That Liam, sorry, that Mohbad was printing. That was why they released that statement.
God bless you.
They released the statement that the pend.
When they when they were saying Mohbad was stop printing, Mohbad had a will.
How they read? They now went and made statement that they freeze Mohbad's account. We are not going about account, but let's face just for Mohbad. But again, the reason why Abosede will not be talking, and there's a big difference people about Mohbad and Abosede. When we say Mohbad's family, Mohbad's family, the only person that told what happened when he got there, Baba Mohbad, Abosede has not said anything. Adura was in house, I didn't say jack shit. See why the partner, I was not there, I was not there, I was not there. Even at the burial, she was not there. She was in Lekki and she heard Mohbad was being buried and she quickly flew. Ó kàn dọ̀fẹ́ dé Ìkòròdú ni. Wùmí dọ̀fẹ́ dé Ìkòròdú ni, kò mú kó fẹ́ sin Mohbad. Kò tẹ̀ mọ́ ọdún kú sí yẹn. Ó kàn dọ̀fẹ́ dé Ìkòròdú ni. That was what she was telling us. She was never anywhere. And some people will now be telling me, Baba yẹn wá justice.
Oh, distance arrived.
Baba yẹn wá justice. Wọ́n lọ́ máa bí gbogbo yín o. You all know. You all know the game. If they paid you, do it wisely. Bro, we don't care if you don't do it, I don't know.
They pay them now. Wọ́n pay one now.
Do it with your sense. Because possess my judge gbogbo yín. And I told you guys, I told you this morning that there are some situations. I said, I am happy I'm on J4M. Even though things are happening I'm not happy about, but I'm happy because ó láwọn kan tẹ́ ń pé Ọlọ́run fẹ́ kẹjọ ṣe business pọ̀ in future. Ọlọ́run ti yọ wọ́n kó wá, Ọlọ́run ti yọ wọ́n kó láyé ẹ̀. So you won't see them. So tó bá lọ bá wọn máa sá fún wọn ni.
Àwọn alábọ̀dé.
Àwọn kan wà pé God say you might be business partner in 10 years from now. Wọ́n fẹ́ wá 10 years from now yẹn, wọ́n á ní eléyìí tó bá fi lè wá báyìí, o ti ṣan blocking already. You don't want to even see his face or his or her face. You know this one, you know it's not trustworthy. You can never have business deals with this person. I'm just feeling that way. That God is just showing how that some people you can never relate with them again forever and ever. That's what this movie is teaching. Things are happening, and I laugh. I was saying to Tosin this morning, this afternoon. I said, I'm shocked. I'm not shocked, but I'm shocked, shocked. And things that I'm seeing that people are doing. I'm shocked, shocked. Wọ́n ní kò sí nǹkan tuntun láyé mọ́, but J4M nǹkan tuntun ṣẹlẹ̀.
Now this J4M, yeah, you go see person go drag. Look at just
Young daddy, let me say this one. You are explaining now, allow other people to. I'm sorry, our apple of our eyes and talk is cheap. Emma Sorensen. You put me on the call one time, and I left that call with anger.
Sorry, yeah, did you say I could talk?
Yeah, you are going to talk now. Just in 30 seconds. Sorry.
Oh, sorry. I thought I heard my name. Sorry.
Yeah, I say you are going to talk now. I left the call in anger because now this person that was actually mad at that person, now they are not friends. It's so ridiculous. Thank God I left. I was feeling mad. Why you putting me in this kind of call? I say, sorry, York, I can't be in this kind of call. And now look, what are we having now today now? The best of friends. Thank you so much, everyone. Let's have a nice deliberation today.
Ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀ irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mo béèrè lọ́wọ́ àti òkè báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá à ń wò pé òun náà sọ pé lọ́wọ́ mú mi ṣó ìtọ́wọ́ ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ìjẹ́ tó rán mi lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi jẹ́ ó jẹ́ ká lù ìsọmọ yìí torí mi ti sọ pé wọ́n ló pa o, mi sọ pé Sam Larry àti Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀, àmọ́ tí kúlẹ̀ ò bá pa ni tòjú kò pa ni ọ̀rọ̀ wà nínú mi.
Mi ò sọ pé Naira Marley àti Sam Larry ò lọ́wọ́ níbẹ̀. Tí Kúnlé ò bá pa ni. So let's feature out what happened in the house, even if there was external force. Thank you very much, guys, for joining this live. A quick one. Let's quickly go to Apple of God Eyes something.
Yeah, thank you, York Dada, for bringing me up. And hello, Barrister Oluwatosin, my chamberless barrister, Barrister Laide, Mommy Talk is Cheap, and Billions. Good evening, everyone. Actually, I don't have a submission, but I genuinely would appreciate if somebody can tell me why. I know we've been going for inquest, but I'm not really clear about why Baba went to court today because I saw on Gorex's post and I've been so busy. So is someone able to just kindly tell me why Baba went to court today and what the outcome was, please? Thank you.
Okay, Barrister Oluwatosin, you wanna go? Sorry, San Oluwatosin, do you wanna go? Or San Olaide? Okay, San Oluwatosin, San Olaide, let's have you. San Olaide, are you busy? Okay, in the absence of the sons. Oh yeah, oh, okay, Biobillion, please go ahead, please.
Let me do the honor, please. Thank you. Thank you so much, Ma. Thank you so much, Apple. You see, in November of 2024, the Lagos State Police Command, Nigerian Police Force, they decide that they want to take some few people to court on the case of Mohbad. So they've said they have concluded their investigation. They wanted to charge some people in the case of Mohbad. They charged Sam Larry, Naira Marley, Spending, Prime Boy, and the PA that Tunde, the guy that Mohbad was using with Naira Marley before, that they had a fight. So when they got to court, when they got to the magistrate court of Ikeja, that's Yaba Magistrate Court, they said that Naira Marley does not have case to answer. Spending and Nurse are the only two people that has a case to answer. And what are they charging them for? In the case of Mohbad, they are charging them for negligence and just mere negligence, Spending and the nurse. So Baba and his legal team look at it like
Recklessness and negligence.
Recklessness and negligence.
Yeah.
And Baba Mohbad look at the case like, inquest is still ongoing, and inquest is also fact-finding into what killed Mohbad. Yeah, the inquest has not concluded. They've not said that these are the people that should be recommended to go to court. So why is the DPP, Department of Public Prosecutions, are always is an umbrella that is always taking.
Babylon, please, can you just Yeah, Young Daddy, please, can you just check your DM, please? Check your DM quickly. Go ahead, Bayo.
Okay, so the DPP, whenever police want to charge people to court, they take advice from the DPP, Department of Public Prosecution. So the police have said that out of all the people that they investigated, the 15 people in the house, the driver, the nurse, and everybody, it is just Spending and the nurse that is culpable for the death of Mohbad. So Baba look at it and said, oh, no, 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 it's not possible. With all the investigation going on, the coroner has not established. Out of all the evidences that is on the coroner, there are still a lot of more things to be done. You can't charge Spending to court for negligence. You cannot charge nurse for recklessness and endangering. In a case where it's an homicide and there's a couple of things, and part of that couple of things was that there was a fight. Several fights was registered. Number one. Number two, death certificate was issued to the family, which is the girl and DJ Bami. Then DJ Bami was also the one that allowed the nurse into the house. It was one that gave the nurse the address, the description. It was one that picked the nurse from the gate to the house. And you, with somebody that has participated so much in the death of Mohbad, and Darosha that also embalmed, which is also a criminal offense under the Lagos Act of Coroner. All of these people are not being charged, are not being aired. Baba said, no, he's not going with that. And he approached his lawyer, Sanshitu, and Sanshitu said, the best we can do is to tell the magistrate in Yaba, stop what you're doing. How can you tell the magistrate in Yaba to stop what you're doing? The DPP and the Attorney General of Lagos State. So by the time we take them to court, challenge them that they are not doing what they need to do. We don't want you to proceed on this case until the DPP, until the coroner established their investigation. So when they went to court, the first court appearance was on the 6th, which is on Tuesday. So on Tuesday, they said Attorney General needs to come and answer to the fact that he has not done enough investigation.
In the case of Mohbad, and the DPP does not have the right to recommend just two people in the case of Mohbad. So when they went to court the last time, which was on Tuesday, the magistrate, the judge, you know, this is judge now, it's in Ikeja High Court. The judge stated that he's waiting for the Attorney General of Lagos State and the DPP to come and explain why they are charging only Spending and Nurse. Why did they arrive? How did they arrive at that result? So when they got to court today, the Attorney General did not come. They didn't send representative. The DPP did not come. They did not send representative. So the judge has pronounced that they must be present at the next sitting, which is June 17, 2025. So it is Baba Mohbad challenging the Lagos State government, saying that they've not done enough in the case of Mohbad. Also, the DPP saying that they are trying to sabotage the investigation of the coroner, because the coroner is establishing a lot of things which the DPP is trying to boycott. So do you understand now, ma? Or do you have any more questions?
Wow. Thank you so much, Bio Billions. That is so clear. And can I ask, so if they refuse to turn up, will they be subpoenaed? What will be the penalty if they decide not to show up?
Yeah, it is two things. They don't have to be. They don't have to be present in. They don't have to be present physically.
Bio Billion, Bio Billion.
Yeah.
Let me just answer that short and sharp. You know, the Attorney General of Lagos State knows his onions and knows what to do when it comes to stuff like this. He doesn't have to appear by himself. He has lawyer that represented him, you know, that is representing him, and they are going to be there. Their is to just come and argue why the case, the fact finding was still on, and they are giving advice. The Lagos State government can't set up coroner inquest looking into the case of the fine of this guy, and quickly some people rush to another court to go and take judgment. And for us that we are into politics, we call that one Maradona move, you know, trying to just
Backyard judgment. Backyard judgment.
But God bless you. You get what I'm saying? So they don't have choice. It's not that they will, their representative will show up. And if they don't, definitely SAN Shittu will argue his point, and the judge will be left with no other option than to go in line and just probably put a stay of proceedings on that advice. And
Young Daddy, that is what we call walkover. In football, we call it walkover. If the Attorney General does not come to court, SAN Shittu will proceed to argue his own case by himself to the judge, and the judge will not have a choice than to pronounce that the stay of proceeding remains on that, and the DPP should go and do the investigation in a thorough and in a very exclusive way. So that is how simple it is.
Thank you so much. It's very now I understand.
Thank you so much.
And now, if not, it would have been a case of ignoring Omoge Onibale that, you know, preventing her from coming or probably protecting her from coming to court to answer question, and also the embalmer not to be brought to book. But for that move that Baba has made now, it's pointing towards the direction of all the people that were in the house. They need to come and eventually, and they will still have to come and answer some questions rather than just focusing on spending on the quack.
Do the backyard and nurse.
Yes.
Thank you. And that is why, if I don't know, maybe you've gone around today. That is why some people in Prime Boy's camp are saying that, oh my goodness, they are trying to pin it on Prime Boy. Prime Boy now Prime Boy still has case to answer.
It still has, and that's why, sorry, Bio Billions.
Now it's and they are not happy about that.
It's still well. I'm not. I'm very. I'm going to sit on the fence regarding that because I'm not happy with the way he went about running his mouth, and I have my reservation about him anyway. So, but the fact that they are not just going to pin it on the quack nurse Prime Boy. I'm really, really, I'm chuffed about that. And again, thank you so much. Thank you so much, Bio Billions, for explaining. And thank you, Young Dada, for allowing me to come up. God bless you. You know, it's always good to be armed with information rather than go about with half info.
Speculation.
Yeah, and you've made it all clear now. Thank you so much. I will go back to the comment section. God bless you.
Thank you so much. Thank you for coming. God bless you. I appreciate you. If you have any more questions, send your request. We are here to answer your questions. Please, it is inconclusive host platform. It is not Critical Thinkers platform. Oh. Please come up, send requests. Let's interact. Let's talk about it. So people don't think it's just us. Oh, please, oh. Yeah, Baba Guma, good afternoon, ma. Good evening, ma. Happy weekend, ma.
Good evening. Good evening. Uh-uh. Oh, girl, una dey here since. Nobody even fit tell me say una dey outside.
Ah, Italawa.
Uh-uh.
Italawa.
Ah, oh, girl.
Welcome, ma.
How are you, girl? I miss you. I miss you guys. Good evening. Good evening, everyone.
Thank you so much, ma. Good evening, ma.
Yeah. How's everyone doing?
We're doing fine. Thank you.
Oh, good. Good to hear. Good to hear. Honorable York Dada. My York Dada. SAN. Àwọn SAN tiwa. I dey greet you now.
Welcome, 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 the golden voice. Welcome.
SAN Sansa. Sanolaide.
I'm on
Yes, ma. Yes, ma.
I'm back. I'm back now.
Good evening, ma.
Oh, girl.
Mo lọ yeah.
How's everyone doing? Ẹ ṣé o, thank you for all that you do for this movement. God bless you.
I thought Yeye was speaking.
Just said hello to everyone. So I'll come.
Thank you so much, ma.
Yeah, thank you.
Thank you so much, Yeye. The golden voice. Thank you so much. We appreciate you, ma.
I do have a pancake.
We are just
Yeah.
Phil, baby. You're up, oh. Do you know that?
Oh, sorry.
Good evening. Your daddy, you just, you see, your daddy, you know, when we started this year.
Evening.
Yeah, good evening. Yeah, do you want to speak? Yeah, good evening.
Your daddy, you just, you know.
Oh, your daddy, you know, when we started this year, remember we said it's going to be going back, bringing back people's back to, you know, things that we've, a lot of people have not, they've not, they didn't begin with justice for Mohbad from the beginning. And it is difficult for people like that to understand the justice itself. You understand? So, I mean, like we are saying, look at how we've been trying to remember those more key points, the very, very crucial ones, the blood, the police not aligning the blood to the witness statements at the station, because me, I asked Spending. You are muted.
Just what you said, just listen again.
Wúnmi, Wúnmi, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀ irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àti òkè báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀, àwọn òpè òkè kò tí ì yá. Ipe bóyá àwọn òwe nọ́ọ̀sì ọ̀pẹ lọ́wọ́. Wúnmi, ṣòṣì tọ́wọ́ ẹ bá wà nínú Mohbad, ó ní lọ scot-free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó rán mi lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi pé ó jẹ́ ká ní ìsọ̀kọ̀ ṣe. Torí bí ìsọ pé wọ́n ló pa òun, ní ìsọ pé ìṣúra láyà sí aláyò wọ́n mi. Àmọ́ tí kúlẹ̀ ò bá pa ni tòjú kò pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ fún ọ̀rọ̀ dákẹ́ gbogbo. Àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ kóra yín jọ, tẹjọ fọwọ́sowọ́pọ̀, tẹjọ ṣe bó ṣe wù yín kàn wọ́n yìí.
Bí mo bá ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody. Ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ní torí ó ń kàn mí lẹ́nu. Wùnmí, tọ́wọ́ ẹ bá wà ní.
Here again.
Wùnmí, Wùnmí, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àti pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹ́ lè ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá àwọn òwe nọ́ọ̀sì ọ̀pẹ lọ́wọ́. Wùnmí, ṣé ìtọ́wọ́ ẹ bá wà nínú Mohbad?
Bio billion. Bio billion. Are you not worried?
I dey here.
Are you not worried if this woman is saying, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí?
That means she saw the amount of blood. That means she's collaborating exactly what Baba Mohbad said. Báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? What is the amount of the blood? Young daddy, and she said that
How come? Oh, hold on, hold on, hold on, hold on. Bayo. How come if she's saying that báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí?
there's so much ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí.
How come tí pathologist wa náà kò wá rí nǹkan kan?
Kàn rí nǹkan kan, a máa béèrè o. A ṣe wọ́n answer sí question yẹn o.
Ẹ yẹ ká máa sọ̀rọ̀ lọ, mo kàn yà bàrà ni, ẹ yẹ ká máa sọ̀rọ̀ lọ. Mo kàn jẹ́ kí n play ẹ̀ tán, then we'll go back.
All right.
Bẹ́ẹ̀ ni ọlá ìjẹ́ tó rán mi lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi jẹ́. Ó jẹ́ ká lù ìsọmọ yìí. Torí mi ti sọ pé wọ́n ló pa o, mi sọ pé Sam Larry àti Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀. Àmọ́ tí kúlẹ̀ ò bá pa ni, tòjú kò pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kọ̀ dákẹ́, mo wò.
Mi ò sọ pé Sam Larry àti Naira Marley ló wọ́n bẹ̀. I didn't say that. That means somebody have told her. Do you, Bio Billion, shouldn't get the next? Are you seeing the connection? They've been told. Ó ní mi ò dispute nǹkan tẹ́ ẹ sọ fún mi. I'm not disputing the fact that Naira Marley and Sam Larry's hand is not there.
There's a help, but they have help from within. There was an help, assistance from within.
Okay.
Tí mo bí ẹ̀rọ wà tí mo bí báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá àwọn òwe nọ́ọ̀sì ọ̀pẹ lọ́wọ́. Wùnmí, ṣó ìtọ́wọ́ ẹ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ìjẹ́ tó rán mi lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi jẹ́. Ó jẹ́ ká lù ìsọmọ yìí. Torí mi ti sọ pé wọ́n ló pa o, mi sọ pé Sam Larry àti Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀. Àmọ́ tí kúlẹ̀ ò bá pa ni, tòjú kò pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kọ̀ dákẹ́, mo wò. Àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ ṣe bó ṣe wù yín kàn wọ́n yìí o. Bí mo bá ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody. Ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ní torí ó ń kàn mí lẹ́nu. Wùnmí, tọ́wọ́ ẹ bá wà nínú ikú Mohbad, ò ní lọ láì jìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá yẹ bí ẹ̀jẹ̀ kan náà ló wà láyé.
Bio Billion, are you there? Bio Billion, are you there? Mommy Detola, good evening. How are you doing? Thank you for all you do for justice for Mohbad. I celebrate you. All the commenters, Adebukola, Otumba, I celebrate you.
Good evening, my mommy Detola. Good evening, Adetola Aduke. Mommy, good evening, Adetola Aduke. Good evening, everybody. Good evening. Thanks for joining us. Please send requests. So if you want to be part of our discussion, it is still Justice for Mohbad. It is not the critical thinkers alone. Please join us. Ishak Pikin. Please, who is this Ishak Pikin? Good evening, ma.
That Ishak Pikin has changed name from Taros. That's the Taros you've been seeing before. There's an account called Taros. On change.
Taros in capitals. Yeah. Oh, that's good.
Yeah.
Thank you so much. It is still the love.
It's just like Oba is watching. Oba is watching his lawyer Temu. Meanwhile,
People can change, oh.
There's this man, this above 60-year-old man. Don't lo fake account.
Ooh.
No. Kí ló kọ fake account? Ó join the program yẹn the last time.
Ìjàpá mẹ́ta.
No, not Ìjàpá mẹ́ta. Kuma. Ó ní fake account tó lò. Secret kìíní kan ló pé.
Secret exposed.
Yeah, òun ló ń lo account.
Oh, it's one of the accounts. Wow, ga ọ. Àwọn afúnbú bàbá Mohbad.
Àwọn ilé ní dàda.
Dada Kwada radio 90. Ah, I no fit
Blessings, Drug Daddy and Mr. B. Good evening.
Good evening, ma. Yes, ma. Happy Friday. Akuola Jimoh, ma.
Ṣé àwa ni ẹ̀mí wá ṣe púpọ̀ àwọn ọmọ mi ń kọ́?
Adúpẹ́ Ọlọ́run ṣeun, ma. Thank you so much, ma.
Mọ̀mí Désọ́lá.
Justice for Mohbad
Jimoh, ma. Mom Detola, good evening, ma.
Ah, mama, mama mi yeye bíbá kan wà. Ẹ kújọ́ mẹ́ta mà.
Yes, ma'am. Yes, ma.
Ṣàlàfíà lẹ wà. How's family doing?
Yes, ma. Yes, ma. Sis ńkọ́?
Thanks for all you do, ma.
Mọ̀mí Désọ́lá.
God bless you.
Mọ̀mí Désọ́lá.
Ma.
Sir?
Tí bá ti wá sí Canada láti Kútọ́nù, tí bá ti wá sí Canada, mo fẹ́ jẹ́ kó jẹ́ weekend tẹ́ fẹ́ lọ sí party, èmi àtẹ̀yin fẹ́ lọ sí party yẹn ni.
Stand up. I swear, you go run.
100
You no fit stand, you go run, you go run.
Eh?
Guarantee.
Oh,
100% guarantee.
Ẹ̀fíìsì ti pọ̀ jù.
Mo máa ń like swagger Mọ̀mí Désọ́lá wà láì.
100% guaranteed.
Wà láì.
Tó bá bẹ̀rẹ̀ sí jọba, tó bá bẹ̀rẹ̀ sí ṣojú ẹ̀ tó ń ṣe smẹ smẹ idán ni.
Check.
Yeah! Ló ṣe wá báyìí.
100% guaranteed.
Okay.
Ó yá nà, ó yá nà, nothing do you.
Mọ́mí yẹ̀yẹ́ bàbá gún àṣẹ wa, okay ma.
Ah, fine, mama.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kújọ́ mẹ́ta ma.
Ọjọ́ mẹ́ta, ma. Yes, ma.
Ṣé Barrister ṣé ẹ Sanọláìdé ló wà lókè?
Normal kẹ́ni tó lọ́pọlọ sọ pé bàbá yẹn wà justice?
Kò normal. Kò normal. With the new direction today is I think there is a ray of hope. Nítorí though I haven't, mi ò tí gbọ́ dáadáa, I've not heard the full judgment àbí what is it is all about, but I know that yeah, wọ́n ti sue, bàbá ti sue Lagos State Police, wọ́n ti sue Lagos State Attorney, and then one other person. So fingers crossed. I'm hoping by the 17th of June we'll see what happens. I know the attorney won't be able to come. Ó máa rán yàn wá, which is, I think that's the normal procedure. So we'll kind of we'll see, we'll hear what he has to say. Tó fi jẹ́ pé nǹkan tó rí lọ́wọ́ tó nǹkan tó rí inú ọbẹ̀ tó wa irú sọ́wọ́ tó fi jẹ́ pé kò ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe. The investigation, gbogbo wa la mọ̀ pé was not properly carried out well. So he has to come and tell us and why tó fi jẹ́ pé èèyàn méjì péré ló ń charge sí high court for negligence, whereas there were other 10, 15 individuals in that house. And they did carried out their investigation when the PADA panel was set up. Is he saying that with all that investigation, while that panel was holding, ṣó fẹ́ sọ fún wa pé negligence, Spending àti nurse nìkan ni analysis àti nǹkan tó ń lè come up with? Mi ò tí understand. Baba Mohbad said he saw blood in the duvet. Like we can see Shade too. She is re-echoing it, and she said she saw it. I'm still wondering why she was not invited. I wonder why Baba Mohbad was not invited as well. Kán wá ṣàlàyé tẹnu wọn náà, kán wá sọ quantity nǹkan tí mo bá ní o, bí duvet ṣe rí ní o, kinní kan nìyẹn o. He just went ahead, DPP went ahead and did what he did and said, oh, he exonerated, what's his name, Prime Boy, Naira Marley, Sam Larry, and then he said they're charging the other two for negligence. It's not just right. So with the new info from the court today, we'll see how things unfold. For me, I don't want to preempt for now. I don't know where they are going to. Even with Baba, with the government contacting Baba, I'm still I'm still wondering. So it's a whole lot of puzzle. And we know how Nigerian politics is with all this security system, EFCC, Nigerian police, DSS, gbogbo wọn. They're up to something. They are up to something. But if Baba continue to hold very strong and continue to pin them the way he's doing, if the people on social media, like the critical thinkers, the Honorable York Dada, the genuine justice for Mohbad seekers, if they continue to pin them down like we're pinning them down, yes, maybe the pressure will yield something at the end. Let me just yield my mic for now. But in my opinion, with what happened today, Baba Mohbad is looking for justice for his son. Whatever anyone is saying, I just want to see them as distractors. Detractors, ni wọ́n. And then there's this other woman. I just want to put this out here. This is my personal opinion. There's this woman, Iyabo, something going around. Please, for just be careful what you listen to. I don't think anything, nothing adds up for me on that aspect. Thank you, Honorable York Daddy.
Bayo, Vanon, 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 Vanon.
Thank you so much, Yeye. Before you joined, we've advised the great and the true justice seekers and followers that we should be mindful of things that we say, things that we listen to, because majority of emotion, ma, Ma.
Mr. B, Mr. B and Young Daddy, sir. Mr. B and Young Daddy, please, at your own pace, can you please kindly recap? I'm sorry to cut you off. Recap on what happened to the other court so we can know. Thank you.
Oh, okay, all right.
Bayo, do that.
It may not be now.
Okay.
It may be, along the line.
Oh, let's do it. Ah, your daddy, well, Oba is what you don't change. You don't change. You don't change account to Tyrus. Don't enter. Don't change that account back to Tyrus. I love that. God, okay, yeah. Quickly, let me quickly. Thank you so much, Mommy Detola. Yeah. So, earlier in around April, Baba Mohbad, around March, Baba Mohbad, no, the moment that the DPP make a recommendation that Spending and nurse should be charged for negligence and recklessness. So because I have that copy of that recommendation, and they are just going to be charged for just some, mommy, you know what misdemeanor is? I want small, small, petty, petty shoplifting crime. Because if you are charging somebody for negligence and recklessness, that is like somebody driving on the road or an accident. Àwọn kan máa ní reckless driving. It's as simple as that. That's what they are trying to charge them for.
Wọ́n wá fún ní point. Wọ́n á fún ní point àbí?
Wọ́n á fún ní point. Yeah. So that's what they are just charging them for. In a death and of an homicide case that nobody can establish. They have not even established what killed this guy. They've not. They choose not to establish what killed him. So you want to give somebody just a mere slap on the wrist to say just go. And the maximum of these cases is 2 years in jail time or probation as a four-time offender. So these people will just go to court and start walking home freely after 3 months, 4 months, because they've already spent 3 months or 2 months in jail. So Baba Mohbad look at it and say, no, this is not what he wants. Looking for justice for Mohbad, it has to establish what killed Mohbad, where he died, and who killed him. So in all of this, Baba Mohbad says that since he has a case and he has the right and he can exhibit his civil right, so he and his lawyer decide to, and it is not just Baba Mohbad, it is where meaningful people, smart people, people like us, people like you, that say, ah, no, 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 we kick against that recommendation from the DPP. And Baba Mohbad, okay, well, how can we explore? And we explore and we explore. And Baba Mohbad, too, and this is why I'm sorry, I want to quickly divert a little bit. People say, ah, the people that are pushing Baba Mohbad now, ah, they are the one that is not, because we are saying Baba Mohbad should not, if you say Baba Mohbad should not react to somebody saying that he gave music to you, he did not sing music.
They will say they are misleading Baba Mohbad. If you are dragging Baba Mohbad on the platform, but say, "Baba Mohbad, don't go there. Oh, there's what they are saying is not meaningful." They'll say Baba Mohbad is not, they are pushing Baba Mohbad. But in the case where Baba Mohbad was advised to take the Attorney General and the DPP to court, they never see anything good in that. They don't care. They don't like that one. It is when Baba Mohbad is not reacting to somebody that say music is dead, he sing music, he no sing music. It is when Baba Mohbad is not reacting to somebody that say Baba nurse say Baba Mohbad asked the nurse to go. That is what they care about. So Baba Mohbad took them to court. So the first court hearing was Tuesday, which was May 6th. So at the court, Baba is asking, is telling them that they should suspend every recommendation on nurse and Spending. That what they should do is do order of mandamus, force them to go and start all over again the investigation on the case of Mohbad. So when they got to court today, which was adjourned today, the Attorney General did not come and they did not send a representative. Also, the DPP did not come and they did not send a representative. So the magistrates made the pronouncement that he thereby pronounced that they have to come to court because Baba Mohbad has a case. And this is against now there's this an individual that says that Attorney General of the state cannot be sued in this case. Whatever the Attorney General says is the final. So this is saying that no, anybody and everybody can be sued and everybody can go to court. So Baba Mohbad is telling them that now I don't like the way you're treating this case. I don't want you to charge Spending and nurse alone. I want you to do more thorough investigation on the case. So come and prove it to me how it is only nurse and Spending that is culpable in the case of Mohbad. That's what Baba Mohbad is saying. And the DPP are coming to say, okay, actually, the investigation is that this and that. Come and explain how you arrive at nurse and Spending. So the judge today says that Ikeja High Court says that Baba Mohbad, yes, you have a case. Yeah, it has been established Baba Mohbad has a case. And Attorney General needs to defend his action. DPP needs to also defend their actions. And Baba Mohbad also is saying that the magistrate, the judge should tell them to authorize them to go and reinvestigate the case of Mohbad all over again. So it's a good news, and these are the stands that established Baba Mohbad deep feet is looking for justice. That is the happy thing for us. If somebody is saying Baba Mohbad is not looking for justice, when we look at situations like this, you look at it and relax and say, ah, could it be that this man is not looking for justice, is going this route, suing? And this is the first time an individual is taking the Attorney General to court on cases like this. A common carpenter challenging the government, challenging the highest authority in law of the state, saying that whatever you've done in the case of Mohbad is shambled, is thrown into the bin. Mohbad has challenged them, come and explain to the whole world. And as we are talking to you, SAN Shittu has directed that every court proceedings today should be put to the paper. Baba Mohbad, if you want to go to interview, go and grant interview on the news, on the channels, do press release, do press conference, tell the whole world that this is what you are requesting from the government and this is what the court have said on what the government needs to do in this case. So that is what it is. And also in that line, we are trying to reiterate and remember and echo more on the steps and challenges we've had in the past in this justice. Okay, how did the police align? How can they not align the statement all the people that have spoken in the coroner inquest with the fact that there were several fights? As are they blind? Can they not see? Also, why are they asking Baba Mohbad, "What do you want?" Are they babies? Is justice for Mohbad, is this something that just started yesterday? Why all the time they are asking Baba Mohbad, "What do you want?" Baba Mohbad doesn't need to tell them what he wants. They should give Baba Mohbad justice and establish what killed his son. That is all the man is asking for. So all this Baba Mohbad, "What do you want? What do you want?" Is a form of distraction, is a form of to make sure the man is getting relaxed. Don't worry, they've come to talk to me. Let's give it another 3 months. Let's relax. They've come to talk to us. Let's relax for another 3 months. No, Baba is not ready for that.
He's gone to court today. Another court hearing about why the DPP and the Attorney General has to come to court and explain to us what is going on. And that's going to be in June 17, 2025. So that is just about the summary of what happened in court today. Computer, do you understand, man? Or do you ah Toyin Peperempe? My sister, it's been a while. Hey,
Thank you, Mr. B. Ṣé June 17th like the next inquest?
Yes, and that inquest, just no, not inquest, though.
Agbára Ọlọ́run.
The state versus Baba Mohbad.
Inquest báwo?
Okay. Sorry about that.
So that June 17, Attorney General is coming. He has been pronounced to come and explain why he's charging Spending and nurse alone for the death of Mohbad.
Is it going to be at the same court?
Yeah, it's Ikeja High Court, very close to the police command.
Okay. Okay. Thank you. Thanks for
Yeah, this is a high court matter. So we have a judge in this case. We don't have a magistrate. It's a judge.
Thank you. Thank you.
So also, they are going to be stopping the one at the magistrate, the one where Spending and nurse is going, the magistrate one in Yaba. They're going to also be stopping that one. That they have to cancel that, squash it.
Okay.
We don't want it to hold.
Okay.
Spending and nurse now has nothing to do until the coroner establish its investigation.
Okay.
So now, what people now why now this is very very important. What people some people are saying is that Baba Mohbad is deliberately wanting to put the stuff on Spending on the Prime Boy, because right now what it is right now is that Prime Boy is still not off the hook.
Oh,
It's like bring it, yes. So Baba is asking them to bring everybody back.
okay.
So people are start getting mad. Ah, Baba is putting it on Prime Boy, this and that, and like so Alpha came up and said that he doesn't care as far as what he doesn't care about whether Prime Boy is off the hook or not. As far as investigation is all over again and what happened is established.
Bio billion. Bio billion. I want to ask you a question.
Yes, sir. Yes, sir.
The people that are saying Baba is this, Baba is that, why don't you check them out first? So that you know that. Mo ti sọ fún ẹ pé on this black app, it's crazy, bro.
It is, bro. It is. I will tell you.
Crazy, bro.
Mom Detola sent me a video right now, and somebody is saying that go and bury your son. Stop using the money. Stop milking the people. This is an individual that through justice for Mohbad, I spent money to him. This is somebody you have sent money to. Everybody on this platform has sent money to. When he was arrested, money was spent. You raised money to for him. And the part of the money you raised for him when he was sick, when he was sick in the hospital, you raised money for him while he was in detention. He's saying that Baba is milking the people and I should just go and bury his child. Why can you tell me I'm dragging him? I'm out there telling him to go and bury his child and stop asking money from the public. This, I mean, I don't even understand. Now, what people don't understand is that number one, Baba Mohbad cannot bury Mohbad. That dead body is the property of the government. As of today,
Ṣé ẹni yẹn na àbí?
As of today, Mohbad's dead body is the property of the state government. Baba Mohbad will take permission to go and see Mohbad. Anybody that want to see Mohbad must collect approval to go and visit or see Mohbad. The coroner must establish, the government must establish the cause and time of death of Mohbad before they can ever, ever allow anybody to touch Mohbad. So for people sending wrong signals, saying "Ẹ lọ sin ọmọ yín," it is illiterate. Somebody just write illiterate platform. It is illiterate act. Stop. If you don't understand, ask questions. That dead body belongs to the chief coroner of Lagos State.
Jokem was the first person to say that Bayo, oh no, Mr. Bayo Billion.
Yes, ma'am.
Jokem was the first person that peddled this thing that you just said.
She was the first person about 4 weeks or 5 weeks ago that said, "Stop making the public. I do stop lying to the public. Go and bury your son." Jokem was the first person that said it. So that is where they are coming from now.
And they don't know that.
All of them.
Yeah.
They are picking it.
And I said the fact is that they don't ask questions. They don't ask questions.
Bio Billion.
Sir.
I said something. If you are in Nigeria, watch what you say. Wọ́n gbé àwọn èèyàn sẹ́. They're gonna put people at this stage.
It is that time.
The video is Yeah.
Yeah, it is that time.
The video is we are going to take legal action. Sir. Now we go carry that person. Any who that person be?
And ẹ jẹ́ kí n buttress nǹkan kan, sir. There's a part in that there's a place in it where somebody said he's going to go for Babalawo, òun máa rearrest ẹ̀. So if anybody sees any rearrest going on Babalawo, failed Babalawo, nobody should mention Mr. Joseph Aloba because that threat, I have posted it on my page. That person made the threat to that Babalawo, saying he's going to get him rearrested again. Babalawo fẹnu kọ káàkiri sí i.
Mommy Detola, Mommy Detola, we are now saying it.
Sir, sir.
We are now saying it, yeah? Anybody that is arrested, tó bá wù wọ́n kó máa lọ sunkún pé bàbá ló kò sílẹ̀ tó kàn wá, people will be arrested. Ṣe lílè dáwà ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Your daddy, let me give you updates on the threat to life. It's still on the same platform, the threat to life for Baba Mohbad. I think we have to talk to Baba Mohbad. He said he doesn't want to take action on the threat. He saw the video. The Aloba family saw the video. They are scared of taking the video to Sanshitu because it's a threat. And Baba Mohbad said no, that he doesn't want to do that because they will be mentioning his name. Somebody was saying Baba òun máa pa bàbá sẹ́ pé court lòun ní Kòròdú, ah, ní Kòròdú yẹn nígbẹ̀nígbẹ̀ yẹn òun ọmọ ìkíní kan lòun kóun tó ṣe kíní kan, so ah, òun máa mú bàbá, òun máa mú Comfy and everything. So the video we sent it to Baba. Baba is saying that he doesn't want to take action on it, but if the seer was, we cannot produce the seer, the platform, the person that embraced the person, and he also in the audio he says that yeah, he's my brother, my brother, my brother, oh my brother. Baba said he's not going to take action on that video, but some other people wants to take action on that video because it's a threat to life. It's just to report to say this individual and these two people are they're on the same platform, promoting cultists to say they are going to kill somebody because his emotion. He said his emotion is being damaged. He said his emotion is damaged. So he doesn't care to damage somebody's life. And it's Baba Mohbad's life that he wants to damage. Baba Mohbad and Comfy's life he wants to damage. And now, what damage is life is what damage is skill. He said he didn't donate to GoFundMe. He didn't donate to any Baba Mohbad account, but he has used his money to support justice for Mohbad. Now, ask me what all his finances that he so uses, where did he go to? He went to certain people. When they were entering your DM requesting for help in the name of justice for Mohbad, you were giving them. Now they lied to you, they misled you. Now you are angry that your emotion is being damaged. So you are using court to threaten somebody, threaten Baba Mohbad and stuff. We've asked him, Baba Mohbad said he's not going to do anything. He's not going to take action.
Can you play it? Do you have it? Can you play it? Let your hear it.
Let me oh, go on. Let me look for this.
I slept and I dreamt and I saw people arrested. People were arrested. Ah, kí ló dé? Ẹ má fẹnu wó géètì o, ẹ jọ̀ọ́.
Ẹ ti da lálàá Joseph nìyẹn. Joseph.
Àmọ́ yìí bá wá gbà mú ńlá la o.
Joseph Alala Yọ́ọ̀kì.
Mo ń lálàá o, mo ń lálàá o.
Hey, Honorable Young Dada the Dreamer.
Mo dẹ̀ ń lálàá o. Ah, Ọlọ́run ṣàánú wa.
Eh.
Again, God forbid bad thing. There are some things that Baba Joseph Aloba should not take lightly, especially a case of threat to life.
Somebody has threatened you publicly, and you say you're not going to make statements. God forbid bad thing. If something happens to your ọ̀tá, that's the end. So I don't know. And people that are talking to with him.
Fún ẹ ó sí Nàìjíríà o. Ọ̀rọ̀ justice for Mohbad yìí ó ta sí mi, ó lè jù mí lọ bọ̀ mo bọ́yìn máa ń sọ̀rọ̀ lórí èmi ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìjọba pé bóyá ọlọ́pàá ọ̀ àbí kankan à fẹ́ ṣeré fún ẹni kó o mọ bóyá ń lọ because ọjọ́ yẹn mo ń bá ẹ sọ̀rọ̀ àti wà àti sẹ́sì mi olórí burúkú táyé yín máa bàjẹ́ ẹ̀ tẹ́yìn bá justice ọmọ yìí jẹ́ ẹ̀ ní rí dùnú láyé yín.
Àwọn ọlọ́pàá
Ẹ̀ ní rí dùnú. Ọmọ Mohbad olórí burúkú tó ṣe bí olórí burúkú ẹ̀ kò tí ì dé jẹjẹ tẹ́mi ti wà ń jẹjẹ kò tí ì dé jẹjẹ. Èmi bá wọn pò ń bẹ́ẹ̀ ni àwọn máa já gbálẹ̀ àwọn tó bá wà ń jẹjẹ ń táìmù yẹn níyẹ̀ yẹn ẹ̀ ní sóríire ó tó bá mẹ tó bẹ sọ̀rọ̀ ó ní máa sọ báyìí. Bàbá Mohbad, bàbá Mohbad, wo ìgbà tí rìsẹ́ẹ̀tì tí bẹ́ẹ̀ ń sọ fún ẹ, wọ́n máa gbà fún ẹ, wọ́n máa sọ ẹ gbàgbàgbà, wọ́n máa gbá etí ẹ, wọ́n máa gbá etí ẹ sọ́hun ni. Tó bá tún wá wọ àgíríkì, àmì á tún wá fún ẹ sórí. Tó bá dé àgíríkì bus stop yẹn, àwọn ọmọ alájà bóyá kò lọ fún wọn lówó ń bẹ̀, wàá mọ bóyá ń lọ, wàá mọ̀ pé àwọn wèrè lè ẹ yẹ lèmi. Èmi I no go lie for anybody. Ẹ bọ̀ wà ní fault. Ọmọ ẹ ló kù náà, ọmọ ẹ ló kù. Tẹ́bọ̀dé ń wo epo.
Great nation, great nation, great nation, great nation.
Let's continue. Let's go back to
Ẹni sùúrù, ẹni sùúrù.
Yeah, he said it several times that
Mr. B, which platform is this and who is this non-entity speaking?
I don't know him. Is I mean, there is an extended video of it. They deleted it. They quickly deleted it. I watched that extended video where he said that court ni òun, court lòun, òun máa fi court lé bàbá pa nígbẹ̀nígbẹ̀ yẹn sẹ́, kíní kan kíní kan. And the other party, the host of the platform, Mitogun, was saying that my brother, my brother, ah brother mi, ah brother mi ni sẹ́, he's complimenting him, and that is the host of the platform. He was complimenting that is my brother. So we are saying that if this is your brother, I mean,
Baba Mohbad is saying he's not doing anything about this. He needs to.
he said he's not. He said he's not doing anything about it.
He will.
He said he's not doing anything about it because they said that they have ground. Ẹyẹ ni wọ́n ní Ìkòròdú. There are places he cannot go to in Ikorodu. Ejede and Agric. He dare not go to area like that. So yeah, wọ́n ti délẹ̀ débẹ̀. So and this our individual brother. Now when Baba heard the name, Baba say, "Ah, irọ́, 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 ah, òun ò ṣe o, ah, wọ́n ní ọmọ alóhun tó ń ṣe kíníkan kíníkan." Baba, this is, we didn't say you should arrest. Report is a citizen report. Report this is what we heard.
Yeah, that's all he needs to do.
Yes, ah, Baba said there's no way we report that they will not act. I said, "Baba, this is the same problem we have with Mohbad case. He reported, he did not follow up, or he reported the police did not do anything. Then we go shout, report, let them do whatever they want to do. Let them know. If we hold his brother,"
Àwọn ọmọ ẹ ti mọ̀ pé àwọn ọmọ tó máa ń mu kinní yẹn ni because you can hear it in his voice that he's probably drunk or he's
Esma, tó bá débi tó máa ti lọ sọ, á lọ sọ nǹkan tó ń mu. But this is a threat to life. It is a cult member situation. It is a go thing. Go náà gbọ́ wọn gbọ́ kàn. Telling somebody not to go to some areas in Ikorodu, tí bàbá bá lọ ṣe ìwàásù ń bẹ̀ ńkọ́?
Anybody can even move around anywhere.
And the funniest part is that he said it, we don't know who's going to act on it.
Movement èèyàn kan.
And you know what? He said it, we don't know who's going to act on it. Òun ló sọ, àmọ́ tó máa take tó máa lọ fi opportunity lọ act on it. So I mean, these are the challenges. Ah, no, ah, ẹni yìí, ah, kìnnìkan kìnnìkan. And still yet they are not stopping. Just look at what you sent to me now. Misleading people to say that Baba don't want to bury his son.
Because wọ́n fẹ́ máa fi milk àwọn èèyàn ni. Just imagine statement like that. It is it is the corona
From somebody that has benefited from Mohbad financially.
a lot, A lot, a lot. I can see him showing his house. I can imagine somebody that wọ́n ń pàdún mọ́ ara ògiri ẹ̀ báyìí tẹ́lẹ̀, wọ́n ń pàdún báyìí ní lára ògiri ẹ̀ tẹ́lẹ̀ with aṣọ bedsheet náà fi ṣe curtain. Now he's now showing videos of his house, and all this came in through justice for Mohbad, and you are now saying that they are making the people. Your audio is everywhere begging people for money, you even using your wife to beg for money.
Ẹ jọ̀ọ́,
The individual you are.
Bio billion, ẹ jọ̀ọ́, ta lẹ máa ń pa kinní la bedbug lára curtain ẹ̀ ni?
Ma. Ah.
Babaláwo ni.
Occupation, wọ́n ní kí ló occupation ní herbalist.
Can you imagine?
Èyí ẹjọ ṣẹ́ tí gbọ́ yẹn rí láyé mi, gbọ́ rí láyé mi. Ó lọ first time I ever gbọ́ láyé mi, orí TikTok mo ti gbọ́. Ó dé station tó ti fẹ́ rojọ́ ní kó ní occupation ó ní herbalist. Ah, ah, is that the only thing? Ó ní yes.
Ó máa tó fi blogger kún fún.
Òun náà mo fẹ́
Ṣé ti gbọ́, ó ti sọ, ó lóun ò ṣe justice for Mohbad mọ́ o. Ṣé ti gbọ́ yẹn?
Really? Ìjọ wo tún nìyẹn tún jáde?
Mr. B, ó wà nínú fídíò yẹn now. He said it in there that he's not doing anymore.
Wow.
Mommy Detola, are you believing these people? Are you believing these people?
I'm not, but he said it today.
Ah. Ẹnu ẹ̀ ebi tẹnu ẹ̀ gbé dé. Ó lọ sí station every day. Kò tí stop. Still is not stopped because some people are giving him 25,000 naira to continue. Mommy Rianu, send request. We've not seen your request, ma. Your daddy, please bring Mommy Rianu up.
Báwo lẹ ṣe fẹ́ kó jẹun tí ò bá lọ?
Aisha jẹ́ o.
Báwo lẹ ṣe fẹ́ kó jẹun?
He cannot go.
Ó máa bá ìyàwó, ó máa bá àwọn ọmọ náà.
Oh. And mommy, just imagine, Mommy Yeye Babagunwa, Mommy Detola, just imagine you offer this guy, somebody wanted to offer him a job. And they sent somebody to him that
Ẹ fi iṣẹ́ sílẹ̀, irú wọn lè ṣiṣẹ́ jàre, iṣẹ́ wọn.
I need suru. They said, "Ah, can you work?" I mean, he came back and they said that can he work? That they want to give him a job. I mean, like, it's like you have properties, you just want to help, you want him to be your property manager. Okay, what is your qualification? I have a company. Can you work in my company? What they reach out to see ẹ? In fact, just imagine pé wọn kò fi èèyàn bẹ́ẹ̀ sí property yẹn. Ẹkùn ọlọ́run kàn ní pé ó kò fúnra rẹ̀ ló kàn jẹ́wọ́ pé òun ò ní qualification. Imagine pé wọ́n á ní òtún ẹ̀ wá kẹ́ ẹ̀ pa qualification. Ah, just ask him to go and go to my display, let him resume job. Because, and these are the people that is supporting justice for Mohbad o. Don't you want justice for Mohbad lẹ́ni o? Wọ́n wá wò pé, ah, ibi tó lọ yẹn, life ẹ ti rí messed up o, let us assist you. Wọ́n wá ní pé at the end of the day, wọ́n á find out pé ò ní qualification kankan. Ẹ wò kàn má jẹ́ pé kẹ́ni ẹ̀ kàn tí àwa overlook qualification kókó àgbẹ̀ síbi iṣẹ́. Just imagine that.
Mr. B, mummy Yèyé Bọ́ba Gúnwà, ẹ máa gbọ́ mà.
Mo ń gbọ́ yín mà.
Ti worst
Mummy Rianu.
Ẹ ṣe mà.
Ẹ máa gbọ́ mà.
Pé ẹ lè understand ni Mr. Olúfẹ́mi, ó ti worst débi. Mo rí fóònù mi torí mi mẹ́ tó fẹ́ pè mí, bóyá ó fẹ́ record voice mi ni. Níbi tó ti jẹ́ kí everything wà miserable fún mi dé. Ṣé mo mẹ́ tó ń pè mí? Mi ò lè ṣe bó ṣe wù mí on this blackout. Mi ò lè rìn bó ṣe wù mí níta, offline, online. Wọ́n ti fẹ́ limit my lifestyle under justice for Mohbad. Ṣán ya wèrè? Ṣé mi mo pa Mohbad ni?
Ṣé ń gbọ́?
Àbórí ẹ burú.
Onílé wà ní coroner Ó gbọ́ tí bàbá Mohbad mẹ́kọ̀ọ́ onílé ti wà ń bì, ẹ má pè dé kí náà jọ dàpọ̀.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Àwọn wo ni bàbá ń pè?
Ṣé ń gbọ́rọ̀?
Èmi ò wá surprise kan bá wá deny ẹ̀ ń ta, fine. Wọ́n deny ẹ̀, wọ́n tún deny onílé. Bàbá tó jókòó wájú mọ́tò ẹ̀
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
tí bàbá yìí ò lè bọ́lẹ̀ láti sọ pé ẹjọ́ kí ló ṣe bọ́ọ̀n tiẹ̀ ní nǹkan kan tó máa ṣe sí ah, kí ló ṣe? Bàbá yìí ò lè ṣe é. Bó ṣe ń wò mí rè, ojú wa ń ṣe mẹ́rin báyìí pẹ̀lú gòwèrè tó ń dé káàkiri ìlú. Bó ṣe ń wò mí nì tí mo fi bọ́ sínú mọ́tò ọlọ́pàá.
Ẹlẹ́wọ̀n.
Bí bàbá yẹn ṣe ń wò lé, kò díjọ́ kejì kí bàbá yẹn wá bẹ́ẹ̀.
Mommy Detola,
Yes, sir.
With all due respect, can you please, man, can you
Ajá.
Kí lẹ wí?
Ó kíní yìí wà triggering, ó ń trigger yàn. Ẹ stop.
With all due respect, man, can you just please?
Yeah, I've stopped it. I've stopped it.
God bless you.
But I just want I listen to what he's saying about. Anyway, you've heard it. So
We've heard it. We've heard it.
yeah, you've heard it. You've heard it.
A lot of people were on
This was today o.
Ó máa trigger èèyàn.
platform.
Ó máa trigger, ó kò máa trigger èèyàn.
This was today o.
Ó wà triggering, ó ń trigger èèyàn.
Ó máa trigger èèyàn láti ṣe nǹkan. Ẹ wo ẹ.
Yeah, kò deserve, it doesn't deserve this emotion tó ń try láti fún àwọn èèyàn. Kò Arifa is nobody. Ẹ má bínú, let me go, ẹ má yẹ kí n throw manners mi off the window. I want to say good evening to all the panelists and to Young Daddy.
Good evening, Anu.
Young Daddy, mo rí eruku lẹ́ni o. I saw the smoke behind your house o. Ah, mo máa fi postcode mi sínú inbox o. Àsun yẹn gbọ́dọ̀ délé mi o.
Ẹ fi postcode sí àsúnmadébẹ̀, ẹ fi postcode.
Ẹ̀hẹ́. Ah, bóyá débẹ̀ ni o, torí mi lè máa rí, mi ò lè máa rí smoke nìkan.
Your daddy, your daddy, na lie you dey lie o. Na lie you dey, you no dey share o. Your daddy kì í share o. Mummy rẹ̀ àánú, your daddy kì í share o. Èéfín la máa ń rí o.
Mọ́mílẹ̀ àánú ẹ̀yin ẹ fi post, ẹ fi báyọ̀ lẹ̀.
Wá ṣe eléyìí o. Àsun ni mo béèrè, mi ò béèrè nǹkan mi o.
Eruku Your daddy kì í share eruku, eruku la máa ń rí o. Eruku la máa ń rí o àkírí.
Mo béèrè, mi ò béèrè nǹkan mi o. So ó wà shareable o. Nǹkan tó wà shareable ni mo béèrè o. Oh my God. And to all the comment section, good evening.
Good evening, ma.
Listen, Arifa, you are the one that told us.
Mọ́mí Rianu, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má, I don't want us to talk.
Ah, ẹ jẹ́ ká fún jẹ díẹ̀, ẹ jọ̀ọ́.
No, ẹ ní sùn, ẹ hold on, please. Please. And some few people know why I'm saying this. I've avoided.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Don't let us talk about him.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́.
But I can bet, I can assure you that we'll look into it. Don't let us talk about it.
Okay, I want to use this opportunity to say congratulations to all the true justice seeker. Today is a massive step, massive, massive, great step to more glorious winning. You know, this is not the end. This is just the beginning.
Yes, ma'am. Beginning.
This is to set the record straight. This is to tell them wípé àwa la fi wọ́n síbẹ̀ and the voice of the public matters. You know, it's not like I said before, and I'm saying now, it's not going to be business as usual.
Yes. Business as usual. Hey!
It's never been, we are laying a good foundation.
Business as usual.
Táwọn èèyàn máa mọ president, God bless you.
Precedent, yeah.
Tó jẹ́ pé àwọn èèyàn máa follow.
Àwọn máa mọ right wọn.
Yes, so in the case of in the case of one Mr.
Wọ́n máa ní Baba Mohbad has done this against Baba. Wọ́n máa ní ẹ̀sìn wọ́n máa ní Aloba versus versus.
Aloba Joseph Oluwabamiwo, he was able to sue the Attorney General of Republic of Nigeria because wọ́n á máa lò ní ó ti di reference.
Ó ti di reference, ó ti di precedent o. Thank you, God bless you, ma.
Ó ti di president. So, and I bless God for that. We're not here by ourselves. God chooses people that He want to run this cause through. And I'm glad that you are one of them. I am one of them. We stand here, gadagba, no shaking, no shaking whatsoever. A wà níbí báyìí, níbi tí mo gbọ́ Ọlọ́run gbọ́ pé justice yẹn. Even when we are fighting, time fighting, when it was really tough, à ń wò we just hold on to faith then.
Yeah.
Pure faith. Because pẹ̀lú gbogbo nǹkan tí gbogbo wọn ń ṣe, tí wọ́n wò pé àwọn ti ṣe, àwọn ti ṣàṣegbé, wọ́n ṣe mí báyìí, ẹkún àgbòyàn pé ah, Ọlọ́run, ṣé kò wá ní sí justice in this land ni? But as you see, as you all of us can see, it's a privilege that you are alive today and I'm alive today to see today wípé it's a step of glorious many things to come. We have a very, very good son who knows his onions, who knows his thing, who is, you know, who we are proud to call our son. He does not get there in a day. It took him time to be a son, and it's just not ordinary son. It's a son that has won many cases. So mo believe pé tí Mohbad yóò lè fún wọn, kò dẹ̀ lè le fún wọn. So to everybody tó ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kẹ́ máa lọ́ lẹ́yìn, If I were you, ẹ bẹ̀rẹ̀ sí ń fi pen sórí paper, ẹ write out your truth, because you are coming back. You are coming back. Àní ọmọ alọ́ba ilé ìtẹ̀pa yìí kò ń ṣe àpagbé. Ẹ ti ń ṣe tipẹ́, ó ti sọ fún yín. Ó ní you've been doing it tipẹ́ o, ṣùgbọ́n tí tòun yìí ó lẹ máa fi ṣàṣepé. Ó ní I swear to you, I swear on my living God. Ìyẹn ló máa ń ring létí mi jù. I swear on my living God. And that living God that is still alive today as we speak, even though òun ti wà on òun ò sí láyé mọ́, ṣùgbọ́n Ọlọ́run ẹ̀yẹn wà láyé. And Ọlọ́run ẹ̀yẹn ó dẹ̀ yìí jàjà lọ níwájú níwájú wa. Ológun lolúwa. When we get there eventually, when we get there, we are not perturbed pẹ̀lú nǹkan tí anybody wá láti wá sọ. A mọ̀ wípé tó bá ti ń dárúkọ ọ̀gá yín, lẹ máa ń bọ́ síta, lẹ máa bọ́ síta. Èmi ò dárúkọ èèyàn o. Ẹ máa bọ́ síta, lẹ máa gbó wò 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 lórí bíbà. Ẹ ti gba lion, ẹ ti gba goat, ẹ ti gba elephant. Àsìkò tẹ́ máa ná padà sínú case Mohbad lẹ́dẹ̀ yìí. Gbogbo nǹkan tẹ́lẹ̀ rí nígbà yẹn, gbogbo nǹkan tẹ́ sọ pé wọ́n sọ fún yín, gbogbo irọ́ tẹ́ tí wàá pa fún àgbáyé nítorí kẹ́ lè gba lion, ẹ o, ẹ wá lẹ́yìn ò lè gbé, ẹ ráyé gbé, ẹ ṣe máa ráyé gbé? Èèyàn ń hùwà bẹ́ẹ̀, ṣé ń wù yẹn kó ráyé gbé? Kò possible now. Ẹ ráyé gbé. Ọlọ́run gan fúnra rẹ̀ ó ń bínú sí yín, ó ń bínú sí yín. Wọ́n lẹ̀ lọ, ẹ lè lọ torí ẹ ní any source of income. Ìbílẹ̀ ti tẹ̀ pa sí ibi àti àwọn tó wà ní apá òsì Dublin àti àwọn tó wà ní ibi ní gbogbo yín ti fẹ́ kú sí. Ẹ fẹ́ kí case yìí tán. Ẹ dẹ̀ ti sórí sórí sórí, ẹ ti fi bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Àwọn pàtó tó tún di pé ẹ ti mórúkọ gbogbo, ẹ ti mórúkọ monarch yẹn kúrò lẹ́nu gbogbo wa, ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run tún máa ṣe bó ṣe máa ṣe, ó tún mú orúkọ yẹn wá sórí ẹnu wa, ó tún ní ká padà síbi tá a ti bẹ̀rẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ni. Àròbá ti fi wọ́n lẹ̀kan máa lọ ni. Bàbá dẹ̀ ló bá dẹ̀ tún di gbogbo last week báyìí ní story bá tún change, látún padà síbi tá a ti bẹ̀rẹ̀. A máa máa pariwo yín ni because àlè ni bàbá pè. Báwo wá ní sẹ́yìn làlè ni tẹ̀ fi lọ́ ń gbé petition wá? Sẹ́yìn làlè ni? Sẹ́yìn lẹ̀ ń rọ́mọ burúkú yẹn níṣẹ́? Gbogbo Sam Larry, gbogbo Mokole, gbogbo Ẹ̀bẹ̀lẹ̀, gbogbo àwọn olórúkọ kórúkọ tí ò sí lábẹ́ ọ̀run, àwọn ọmọ burúkú tá àwọn ọmọ ọlọ́mọ burúkú tẹ̀ ń bú ò, àwọn ló ń jẹ́ orúkọ yẹn. Ẹ wá fẹ́ kẹ́ ẹ sinmi, ẹ fẹ́ kẹ́ ẹ lè sinmi. Ẹ ti ń pa tipẹ́, eléyìí tẹ́pa yìí, ẹ lè sinmi. Ó ti sọ fún yín, ó ní don't fuck with me. Ó lé níyàn mẹ́rin ni mí, don't fuck with me. Ẹ dẹ̀ ti wá wò pé ìwọ báwo a ti ń pa wọ́n ti pẹ́, báwo ni tiẹ̀? Ẹ máa jẹ aftermath ẹ̀, òun lẹ́ ń jẹ yìí. Ẹ lè pa wá lẹ́nu mọ́, ẹ tiẹ̀ lè pa gbogbo family ẹ̀ tán. Ó ti sọ fún yín, ẹ lè pa wá tán. We stand here. Bọ́dẹ̀ ṣe máa gbá, bọ́dọ̀ ṣe máa fi gbogbo ẹ̀ lé wa lọ́wọ́ lélẹ̀, torí ológun lolúwa, ológun lolúwa. Bó ṣe máa fún lé wa lọ́wọ́ lélẹ̀ tá a máa débi tá a lọ. So I just want to use this medium, this time, this hour, to congratulate every Mr. Bayo. Ṣé Tọ́lítọ́bì lẹ́ ń gbọ́ ń bẹ̀ yẹn ni àbí Papa Pig? So àwọn game àwọn ọmọdé nìyẹn, Papa Pig ni. So we stand here gidigba. I just want to say thank you to all good mothers, fún gbogbo ẹ̀yin tẹ́ ń support bàbá, tẹ́ ẹ̀ jẹ́ oṣù yín. Ẹ àwa lọ́lọ́run yàn sí bí tí bàbá ń rí tó ń wò pé no, táwọn tí wọn ò bí Mohbad ò bá give up, àwọn gan ò ní give up. Àwa yìí ní àwọn ẹ̀yin àti àwa ni Ọlọ́run ní bàbá ń rí, because at times máa wò pé báwo ni máa yìí ṣe ń sùn, ṣùgbọ́n Ọlọ́run ó mọ bó ṣe ṣe fún wọn. Ó ń rí àwa kan, ọkàn wọn ń balẹ̀ wípé no, àwọn eléyìí wà lójú ìjà, àwọn gbọ́dọ̀ disappoint wọn. Ọlọ́run dẹ̀ dì wọ́n lọ́wọ́ mú dání báyìí. Ó ní kò sí nǹkan tó máa ṣe ẹ́. Olúwa bá mi wò ó, mò ń wò ẹ́ lọ́wọ́. Ẹ orúkọ ro bàbá, Ọlọ́run ń wò ó. Òun ni ò jẹ́ kí gbogbo narrative yìí. Ẹ èmi máa fẹ́ fọlọ́pàá múyàn, Èmi náà mo tún máa sọ fún ẹni yẹn pé ó yá, máa sá o. Èmi mo tún máa sọ indirectly kẹ́ni yẹn lè sá. Come on now, ẹ make sense mọ́. Anyway, bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀rọ ba nìyẹn. Ẹ̀yin nìkan náà lẹ́ ń rí gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ sọ fún wa pé gbogbo information wà lọ́wọ́ yín o, ẹ ti tọ́jú ẹ̀ sọ́wọ́ àwọn tó wà ní diaspora. Gbogbo evidences tẹ ní against ọba, ẹ lọ kó ẹni kọ àwọn tẹ tọ́jú ẹ̀ sí lọ́wọ́, ẹ lọ gbà lọ́wọ́ wọn. Time tẹ máa ní ìdí ẹ̀ lélẹ́yìí. Ẹ fẹ́ kí ẹ fẹ́ ẹ bọ́ síta lánàá, ẹ bẹ̀rẹ̀ sí sunkún bí oníwórópọ̀n kan. Ẹ fẹ́ mórúkọ ọba kúrò lẹ́nu àwọn èèyàn. Ṣé ọba ò sí lórí petition ni? Was his name not on the petition? Ọba ti sinmi tó ṣe rí ẹ̀rà tó tún dé yìí. Ah, Ọlọ́run o, àwọn gan àgbà torí àwọn èèyàn tó ti ta jí, ẹ̀mí Ọlọ́run ti ta jí, tó ti ta àwọn èèyàn jí. Ibi tá a ti bẹ̀rẹ̀ la padà sí yìí. Ta ni bàbá baby? A fẹ́ mọ bàbá baby. Ta ni àlè tó lọ ń competition wà? Báwo lorúkọ ẹ ṣe ń jẹ́ àlè? Ẹ báwo lorúkọ ẹ ṣe ń jẹ́ àlè? Tẹ́ lọ gbowó owó tọ́lọ́run, ẹ fẹ́ sọ pé owó tẹ́ ṣó ní lẹ ní kí bàbá lọ san, tóró gbogbo owó lọ́lọ́run ní owó tẹ́ ṣó ní lẹ ní kí bàbá ní bàbá lọ san. Ẹ ṣáà fẹ́ pa gbogbo ayé lẹ́nu mọ́, ẹ fẹ́ ṣe ní àṣegbé. Irọ́ lẹ pa o, àṣepamọ́ ni o. Ọlọ́run dẹ̀ ti tú síta. So I want to say, me ní much to say because ibi tí nǹkan tí mo gbọ́ tí ó jẹ́ kí n sáré wọlé, ẹ ti ní kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀. So it's like I don't have much to say because ọmọ yẹn, mo fẹ́ kó mọ̀ wípé lórí ìhà yín, gbogbo nǹkan tó ti sọ làwọn máa mú wá sí ìrántí. Ìwọ ló sọ báyìí, ìwọ ló sọ pé ọba sọ báyìí, ìwọ ló sọ pé ọba ṣe báyìí, ẹ ìwọ ló sọ gbogbo ẹ̀ fún wa. Orí ìkànnì ló ti wá parọ́ yẹn fún wa. So o ní láti prove mọ́tò tó rí, plate number mọ́tò tó rí, ọba tó wà ní side, o ní láti sọ gbogbo ẹ̀. Ẹ̀wọ̀n tó fẹ́ lọ yẹn ló máa kú sí. Mo sọ fún ẹ nígbà tó ń ṣe ìyàwó lẹ́wọ̀n, o mọ̀ wípé kò ò lè le. Orí ẹ burú. Ó ń bú bàbá, ó ń bú bàbá, ó ń ta fọyánfọyán. Ẹ̀wọ̀n ló máa kú sí. Kò sẹ́ni tó máa bẹ̀ wá tó máa gbọ́.
Mommy Ranu, Mommy Ranu, thank you.
Mo tiẹ̀ ti kúrò ńbẹ̀ ọ̀jàre. Ẹ̀yẹn ṣáà sáǹdì àsùn bóyá ìyá jẹ́ kọ́kàn mi balẹ̀. Ẹ bá ti sẹ́ǹdì àsùn.
Ẹ send postcode ni.
Mi ní bínú mọ́. Ẹ ó dáa, kò burú. Anyway, my brothers, I salute you. I love you guys. I love you all. I don't have more. Oh, ìbínú yẹn ni mò ń gbé bọ̀, but I have to respect your opinion and your platform. So, but please do something about it, because tẹ́ ẹ bá rí pé ẹ do something about it, tàbá tún sọ pé ká má sọ̀rọ̀ lọ síbẹ̀ lọ́jọ́ míì, ẹ̀yin fúnra yín, a máa block yín kó lórí platform yìí ní bí ọ̀rọ̀ mi jí babe. A bá ti àwa take over platform yín. So we need to do the needful, and I'm in whenever you are ready to do it. Thank you and God bless you. Yeah, I mute for now.
Thank you, ma. Bio Billion. Bio Billion, are you there? Mommy, talk is cheap. Let's have you.
Mummy talk is cheap wà nílé. Ah, mummy wa, ẹ fẹ́ kán bínú. Mi ò sí ń bẹ̀ o. Hello. Màá pè wọ́n lóko tó ń jẹ́ sí. Mummy ló ranger.
Mommy, talk is cheap. Ẹ kúrọ̀lẹ́ mà.
Mummy ló ranger. Mummy ló ranger.
Ẹ kújọ́ mẹ́ta mà. Bóyá busy.
All busy nìyẹn o. Ah, your daddy, mommy talk is cheap is busy. Let's, I mean, you see, we should, I mean, it's unfortunate that some people falls in our narrative. I mean, calling names, making references, it is because it falls in the narrative. If I want to say I've learned, if I want to start mentioning things I've learned in Justice for Mohbad, the challenges, the problems, the contributions, and the ungratefulness in Justice for Mohbad. I mean, all these people fit in. All these names, people fit in. So, but because we just don't want to belong to the same class. We don't want to belong to the same class with them. Ó jẹ́ kó dàbí pé bóyá we are scared or we are afraid, but that is not the situation. We're just trying to be the better person. But I don't think it should be a big deal when somebody just wants to use the situation of things to express His or her own opinion at the time, because we're talking about threat to life, and we were just talking about situations of don't make some bad statements, watch what you say, and somebody is going about saying all of these things and still saying that it is Baba Mohbad, it is Baba Mohbad. And I want to make my references. How do I make my reference without mentioning this individual's name? How will I say, like somebody said this, like somebody is perpetrating this? Now, they've done it. If Baba Mohbad take action tomorrow, now this person individual is saying this and saying that and saying this and saying that, and Baba Mohbad take action. Like I mean, some people advised Baba, please act on this, and he takes action. And tomorrow they say Baba Mohbad is the one arresting. We make reference. We have to. That is the way it is. There's no way we want to exclude that, except you don't want us to talk about it at all. They will limit our topic to just, okay, court, inquest. But justice is way, way, way more than that. So, your daddy, I know you're trying to make sure things, the platform is not in fracas platform. But I will say this. Your daddy, e go get some small, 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 small time wey be say e just fracas. It's not fracas anyway. It's just, I mean, if you ask me now, am I doing fracas? No. Are we doing fracas? No. We're just making references to this. It's just unfortunate that it is their bad attitude that fits the narrative. If anybody want to talk today about Mr. Isiaq, Yeye Bobagunwa, Mommy Detola Aduke, Mommy Talk is Cheap, Mommy Yeti 70, Toyin Peperempe, they will talk, say, ah, this person, oh, when they talk, but they will say, ah, come for Baba Mohbad, I come for you. That is the category we belong to. You see that one, we say, hey, come for Baba Mohbad, I come for you. Who is Baba Mohbad? That is the class where we dey. That is the narrative where we fit. If they fit in that narrative, we will put them there. But if they fit in a very bad narrative, we still have to put them there. That is the way it is. Somebody will say, ah, yeah, you see, everybody will say, ah, then people will say, and you come for Baba Mohbad, I come for you. That is the narrative Toyin Peperempe falls into. Toluwalope, please mute. Okay, thank you. So your daddy, please. It may be small, maybe for 5 or 10 minutes. When people are making their submission, opinion, and they are citing narratives, are citing some instances, like Baba Mohbad's case is becoming precedent day by Mommy Tola Tolulope. If people are citing examples, like Baba Mohbad's case now is becoming examples, it's becoming precedent every day by day. It's becoming something of reference every now and then. Before you know it, they start quoting Baba Mohbad's matter in references, in case, in court, in everywhere, in social media and places. So it is also this, it applies to whatever everybody is doing. We dey here, we never talk about anything. They didn't mention our name. I call you, I say, your daddy. Somebody call me, say, did we do anything to this place? I said, no. I call you. You say you didn't do anything now. The individual, somebody was just mentioning our name, mentioning our name. We've not talked about anybody in the last 2-3 weeks. We are doing our, and somebody will just open and start mentioning our name like we said something like yesterday. So your daddy, I beg, they give us 5 minutes or 10 minutes to express ourselves. Please, I beg you. Sorry about that, mommy, and everybody, and your daddy, I'm sorry about that. But I just feel that your daddy, I'm just craving your indulgence. It's your platform, but please, because if I'm
So let us power tap o. Kí ló ṣàwọn èèyàn wa tó ń jábọ́? Ẹ power tap o.
on Jabo, yeah, I think, yeah. Thank you so much, man. God bless you.
Bio billion.
Yes, sir, I can hear you.
Bio billion.
With you, Ajay 100.
A Twitter influencer
Yeah.
maligned the video.
Immediately they find the person.
A Twitter influencer maligned the video.
Less than 24 hours. Less than 24 hours.
The person was arrested. Baba Mohbad need to arrest that person. That's where me I'm standing. Baba needs to arrest that person. And that person will be arrested.
Okay.
We are not going to go the route of cursing and all saying no. If somebody have defamed you and says rubbish about you online, and you can touch the person, touch the person with the hands of love. So let's stay in that confines, please. Thank you, Bye.
All right. Thank you so much, your daddy. Thank you.
Ariano, thank you very much. I'm still expecting the postcode so that I can do it.
Ah, where is Baisolaide and San Olaide and San Olatosin?
Wọ́n ti lọ sùn.
Ṣé wọ́n ti ṣé wọ́n ṣe ah, àbí you don àbí dẹ̀dẹ̀
Rálẹ̀.
Wọ́n ti lọ Wọ́n ti lọ sùn.
ẹ̀rọ Ilẹ̀ tí ṣojú náà, your daddy, ilẹ̀ tí ṣojú náà to 10.
Wọ́n ti lọ sùn. Wọ́n ti lọ sùn. Let's continue with the program.
Yeah. You know, your daddy said you said we should play music.
Mommy talk is
You started with music today now. Started with music today.
Mommy, mommy talk Ẹ jẹ́ ká ṣì máa sọ̀rọ̀ lọ. Mommy talk is cheap is here.
I'm talking shit, but you sọ̀rọ̀, yeah.
Ọkàn ẹ̀ ń jẹ́ nǹkan tẹ́ everybody ń sọ ní o.
I'm talking cheap is. Irọ́ ni o, irọ́ ni o, mi ò believe yín o, mi ò believe yín o. Torí pé mo ò fẹ́ kẹ́ sọ pé ẹ jẹ́ ká ẹ ganu sí.
Ah, ẹ mọ̀ pé mo ń gbọ́ gbogbo nǹkan tí everybody ń sọ and it's in line with my thoughts.
Ẹ fẹ́ ganu sí.
So,
Mommy talk is cheap. Ẹ kújọ́ mẹ́ta mà.
in anything. Ah, ẹ kalẹ́, ẹ kalẹ́. Ah, mo máa ṣéǹjì orúkọ mo máa ṣéǹjì orúkọ mi o, mo máa tún fúnra mi lórúkọ tuntun.
Ẹ kújọ́ mẹ́ta mà. Blessed weekend mà.
Ah, ó dàbí pé àwọn èèyàn ẹnìkan ní àwọn like orúkọ Turkish people yìí. Mo wá wò pé mi kì í like àwọn èèyàn like orúkọ mi, ó nígbà tí wọ́n bá sí àwọn like orúkọ. Ah, ẹ ṣe àsun ni Honourable ṣe ń ṣe àsun tẹ fi ń béèrè postcode àwọn èèyàn ni.
Ẹ kúṣẹ́ mà. Ẹ kú.
Mo ṣe àsùn.
Ẹ
Mo ṣe àsùn.
Kẹ o postcode tèmi rè l'Amẹ́ríkà kẹ ẹ bá tí ò bá débí lálẹ́ yìí ẹ níjẹ tọ̀dọ̀ yín yẹn. Oh my goodness. Ẹ wò ó, sometimes àwọn nuisance ló pọ̀ jù ní orí tó lórí kí ni wọ́n ti ń porúkọ ẹ̀ yìí because ẹlòmíà kàn ṣáà la ẹnu, á dẹ̀ rò pé kó kàn ṣáà la ẹnu kó ṣáà máa sọ̀rọ̀ ni. Àwọn míì tí ìjà bá ti dé, wọn ò ń mọ limit tó yẹ kí ìjà yẹn gbé wọn dé. Tẹ́ bá ń bínú sí yàn gan, mi ì mọ reason tẹ́lòmíì ò kì í fi ṣe ń rò ó pé kí ló dé tí mò ń bínú sí lágbájá. Because nínú ọkàn mi, tí anything bá ṣẹlẹ̀ láàárín èmi àti èèyàn tí a ti jọ mọra wa tẹ́lẹ̀, mo máa kọ́kọ́ search conscience mi pé kí lẹ́ni yìí ṣe fún mi. Then I will now ask myself pé ṣó tó kí n bínú sí i? Tí ò bá ti tó kí n bínú sí i, then I will let go. Tó bá tiẹ̀ wá tó kí n bínú sí i, màá fẹ́ kẹ́ni yẹn sọ pé kí n má bínú by asking pé ṣó o rántí pé o ṣe nǹkan báyìí, ṣé nǹkan tó ṣe dà? And ìgbà tá a bá wá rí àwọn èèyàn tá a ti jọ bẹ̀rẹ̀ justice for Mohbad at this point tí wọ́n wá wá convince pé kán lọ sí Mohbad, tí a dẹ̀ tí ì rí nǹkan tá a torí wá sórí justice gbà, tá a rí àwọn tá a jọ bẹ̀rẹ̀ justice tán sọ pé ah, justice ti tán, ó ti bàjẹ́, when a lot of evidences is staring at us in the face, ó máa ń ìgbà míì mo kàn máa wò, inú mi á dẹ̀ máa bàjẹ́ nírú àwọn people wọ̀nyẹn. Driver wa ó sọ tiẹ̀, ó yàtọ̀ sí nǹkan tí nọ́ọ̀sì sọ. Then pathologist bá tiẹ̀ sọ pé believe nínú ẹ̀, ó ní one or two points tó sọ tó yàtọ̀ sí ti inconclusive. At least ó sọ pé Mohbad kú díẹ̀ díẹ̀ díẹ̀. All this one ó ń take wa somewhere. Inú ṣáà ń bí yín because nǹkan tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ bàbá, bàbá ò ready àti fún yín. And because of that, ẹ máa gbogbo ọ̀nà tí case yẹn máa fi lórí, Ẹ máa máa pariwo kiri ni. It's so funny sometimes. Tí n bá wo ara mi báyìí, máa máa wò pé, but I was once on the same platform pẹ̀lú Jokem. I've never seen myself in my life láti ìgbà tí ìyá mi àti bàbá mi ti bí mi títí di èní kí n wà bitter. It is not my thing, and that's why tọ́rọ̀ bá ti ń di ariwo one or two, ẹ máa rí mi pé màá kọ̀ bọ́lẹ̀. I went to ease myself and then cool off. Mi ò mọ nǹkan tí màá rí láyé mi tí màá wá ní mo fẹ́ bínú kú àbí mo fẹ́ ṣáà máa bínú ṣá. With all evidences around us, at least kò sí platform, no matter tí ẹ ti fẹnu ba bàbá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí platform tí ò gbọ́ gbogbo evidences tó padà jáde in the last two or three inquests ó lè múyàn turn pé, à bàbá yìí o, bí mi bá ṣe ẹ̀ ní support ẹ̀, mi ò ní drag ẹ̀. But irọ́ ni. Mo wà ní platform bóyá Ọlábísí ọmọ ológo ó ń play Latisne, mo wá lọ sí Latisne, mo wá lọ dúró síbẹ̀ because mo fẹ́ béèrè nígbà tí Latisne sọ pé ẹ a ṣe ń sọ̀rọ̀ iṣẹ́ àmọ̀ pé Mohbad ò ní lọ́ọ̀yà láàárọ̀ àná. I was so disappointed. Mo bọ́lẹ̀ lọ́dọ̀ ẹnìyẹn, mo wá lọ bẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ fẹ̀gbọ́n mi kalẹ̀ jọ.
Ẹ ní sùúrù jàre, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo sọ, torí mo fẹ́ lọ comment kí n béèrè pé nígbà tẹ́ ẹ ṣe ti Timothy, because ẹ claim pé ẹ wà ní àwọn tó ṣe ti Timothy, mi ò bá yín argue rẹ̀, ṣé ẹ gba lọ́ọ̀yà fún Timothy ni? Mo dẹ̀ kọ síbẹ̀, ó make sure pé òun mute mi so that àwọn èèyàn ò ní ka comment yẹn kán fi béèrè question lọ́wọ́ ẹ̀. Ẹ wo irú ẹni yẹn tá a ti jọ wà nínú justice yìí o, tá a rò bóyá orí ẹ̀ pé ń gbà yẹn. Sorry, honourable, mi ò ní respect yín fún pé mo sọ pé orí ẹni tẹ pè lẹ́gbọ̀n yín yẹn tí ò tẹ̀lé jẹ́gbọ̀n yín láyé, orí ẹ̀ ò pé. At this stage tá a wà nínú justice for Mohbad, pẹ̀lú gbogbo evidences tá a rí, tínú wa ń dùn pé yes, case ti fi ojú hàn, wọ́n máa níṣẹ́ Mohbad ẹ, Mohbad ò ní lọ́ọ̀yà. Nǹkan tá a ti sọ, Bíṣọ̀bù ló kọ́kọ́ gbé jáde lọ́jọ́ yẹn tí mo ń béèrè pé tó bá gba lọ́tẹ̀ ẹ, tó bá gba bí ànẹ́sì fún Mohbad, ẹ máa lọ jí Mohbad nínú ibi tó kú sí ni pé ó yá, dìde kó wá brief lọ́ọ̀yà ẹ. Mo ti béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ Mítògùn nígbà tí ẹ̀jẹ̀ tí wàá gbé yẹn sẹ́nu kó wá sọ tán, kó wá ní ẹ tó bá wá fún bàbá ló máa jìyà ẹ̀. Irú bitterness wo ni Láti gan ní? Tí tẹ́ni méjì bá jọ ń ṣọ̀rẹ́, tí ọ̀rẹ́ ọ̀bà ṣe ń ṣe mọ́ ẹ, part ways, wàá lọ, oníkálukú á máa lọ. Tẹ bá rìnrìn, tẹ bá padà pàdé, tọ́rẹ́ bá ṣe é ṣe, tó bá dẹ̀ ṣe é ṣe mọ́, everybody á máa lọ. Bàbá ló bí Mohbad tó kú. Wọ́n wà pọ̀, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ló bond bàbá àti Mohbad pọ̀. Tí justice for Mohbad ò bá ṣe é ṣe fún so many of them, lè ṣe nǹkan ní ẹ̀yin lẹ́ni platform, ẹ̀yin lẹ́ni follower yín, ẹ̀yin lẹ́ni àwọn fans yín, ṣe program míì kẹgbẹ́nu kúrò lọ́rọ̀ Mohbad. But it's ẹ bá rí àwọn nǹkan míì gbà míì, má kàn máa wò pé kí la tún ti wá dé ru, kí ni ibo la tún dá sí yìí. Wọ́n lọ sí court, wọ́n délé ní Mr. Blessing brief wa. Wọ́n sọ progress court yẹn, which is a good thing. In some other cases bẹ́ẹ̀ yẹn, wọ́n lè throw case yẹn under the chair kó sọ ọ́nù kan ní àwọn ò fẹ́ gbọ́. But for the opportunity pé wọ́n fún bàbá ní opportunity láti kí lọ́ ẹ̀ kí magistrate àbí kí lẹ́ ń pè Lagos State, Attorney General of Lagos State, kó wá bí o tiẹ̀ ní yọjú, it's an advantage to bàbá pé at least kó tiẹ̀ wá àwọn nǹkan tó kó jọ. And that is what ẹni tó bá lóun wá justice, bàbá kọ́ ló ń wá justice fúnra ẹ̀, bàbá kọ́ ló pa Mohbad, ó ń wá justice, tó fẹ́ mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀. Someone like me, kì í ṣe pé torí bàbá fẹ́ mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀ ni mo ṣe wà níbí. Èmi gan fẹ́ mọ nǹkan tó pọ̀ ọmọ yẹn. Èmi gan gangan mo fẹ́ mọ nǹkan tó pa Mohbad. I can't be here since September 2023, September 13 wọ́n ṣe Mohbad tán ni mo ti wà lórí bíbá yìí.
Kí wọ́n máa sọ nísìnyí pé ẹ bàbá ni mò ń tẹ̀lé, because tí bàbá bá jáwọ́, mi ní lè mọ nǹkan tó pa Mohbad. Èmi gangan fúnra mi fẹ́ mọ bí tí kú Mohbad ti wá, pẹ̀lú gbogbo nǹkan tó bá jẹ́ pé àwọn people yẹn tá a jọ ń sọ̀rọ̀ yìí, ká ní láti snow àtàwọn platform àtàwọn jókem àti àwọn omítògùn, ká ní bí mo ṣe feel pé ó yẹ ká mọ nǹkan tó pọ̀ ọmọdé yìí làwọn náà ṣe feel, wọ́n máa fi sentiment yẹn sọ́tọ̀. Ẹ lè má kí bàbá náà, ẹ lè má kí, ẹ lè má fún ní nǹkan bọ̀, tó bá ní àwọn nǹkan tó lè mú wa rí òkodoro ọ̀rọ̀ ní, ó yẹ kó wà lórí table yín kẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Má kí bàbá ṣe dandan ní kẹ́ kí bàbá ni. Tí bàbá bá lòun ò mọ onílé, mọ onílé nìyẹn. Tó bá lòun ò mọ Latisneh ní kò mọ́ náà nìyẹn. But Latisneh tó fẹ́ justice àbí torí ọ bàbá ló fẹ́ ní justice ni? That's why sometimes the máa wọn people yẹn, Tinubu ti ń bí báyìí, kàn máa kúrò lórí gbogbo bíi màá kàn lọ wábì kan, máa wá nǹkan mi tí màá ṣe. We are going forward because èmi ò lè rí gbọ́ níbi tí nọ́ọ̀sì ti dé láago 3 tó wá sí tẹ̀ǹtàn ló ti kú látago 9 àárọ̀. Ìyẹn gangan ó ti tó mi mú dání, ó ti tó mi mú kí máa yẹn tó sọ pé wọ́n pè ń pé Mohbad kú láago 9. Ọmọ Darusha yẹn ti sọ ó lọ́ pé òun ní 11, òun débẹ̀ ní 12. Ó ní dókítà dẹ̀ sọ fún un pé Mohbad ti kú, ó ti wọ stage 2 of death. Jọ torí Ọlọ́run, ẹ bá wọn ní irú case yẹn, ẹ ká wá sọ pé irú case yẹn ti bàjẹ́, àbúṣẹ̀ṣẹ̀ open sílẹ̀. Ẹ̀yin máa wá ní à, "I want justice, I want justice, bàbá just kìíní kan." Bàbá tó ló ń jà fún property yìí, gbogbo wa ta wà bí tá a ti gbọ́ látẹnu bàbá ẹ̀, wọ́n ń dèrí kó sọ pé ah, property Mohbad yẹn kó ṣàkóso ọwọ́ òun, bẹ́ẹ̀ sọ lọ òkè, bẹ́ẹ̀ sọ lọ sàlẹ̀, òun fẹ́ mọ nǹkan tó pa, kí ló pa, ọjọ́ wo ló kú, ọmọ iṣẹ́ ọmọ ọmọ òun ni. Ẹni tó ní tán ti ṣe gbogbo property tán ti gbà sọ́wọ́, àwọn náà sọ pé bàbá ló ń wá property. Ẹ jáde tó ní Mohbad ò ní property. Tí ò ní property, kí ló fẹ́ máa jà nínú property fún? Gbogbo ẹ̀dẹ̀ máa kóra wa síbí yìí. A máa ní Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, but ẹlòmíì ò kò mọ nǹkan tí à ń wá nínú justice tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀. Someone like me, bàbá ló jẹ́ ká máa sọ pé àwa justice, but èmi gangan fẹ́ mọ nǹkan tó pa Mohbad, and I'm asking God, asking ẹ, kí ló lè pa ọmọdé, kí ló lè ṣẹlẹ̀ nínú ilé yẹn? Àwọn gbogbo step tá a ti lọ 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 lọ, tá a fi débi tá a dé yìí, mélòó lolúwa ẹ fẹ́ máa tó fẹ́ máa sọ? Then someone from nowhere akàndé á lò fẹ́ wá bà justice jẹ́. Everything tí bàbá bá ti achieve, every success tí bàbá bá achieve nínú ìrìnàjò yìí, wèrè yẹn máa dé, á nígbà tó ń kọ open letter, á nígbà tó ń kọ open letter. Wọ́n bàbá ń sọ̀rọ̀ pé wọ́n pe òun láti presidency, tí àwa tá a tiẹ̀ sì jẹ́ kí wọ́n ti ń pè àwa tá a sì sọ pé bàbá gan là ń tẹ̀lé yìí, a sì ń yiri ẹ̀ wò pé ah, kí ni pípé yìí, kí ló máa mean? Tó positive ni, ṣé negative ni? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi pípé yẹn da ẹjọ́ rú? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ bargain pẹ̀lú bàbá? Tá a sì ń dà wò. Ẹ̀yin wá sọ pé Yomi ló ṣe é, lẹ́tà open letter yẹn ni president ṣe pè. Ok, nígbà tó jẹ́ open letter Yomi ni president ṣe pé bàbá Mohbad, wọ́n ní bàbá ṣe sọ pé òun náà pè, wọn ò pè pátákùpà.
Wọn gẹ́gẹ́ lẹ́tà ò ní. Ẹ
Ìwọ fúnra ẹ̀ ti sọ pé lẹ́tà tó láti kí n sọ pé ha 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 ha.
That's a lie. That's a lie. They don't even know. The funniest thing is that they
Bọ̀dá yín ẹ̀yin gan, ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, bọ̀dá yín ló sọ tó dà kẹ́ má dá sí, kẹ́ má tí dá sí. Bọ̀dá yín ló sọ Torí ìgbà tí mò ń sọ, ẹ sọ pé brọ́dà yín ni, òun ló sọ pé ha ha, wọ gbogbo iṣẹ́ tí Yomi ṣe, wọ́n ní lọ́ọ̀yà wọn ló ṣe láti sílẹ̀ ló sọ o.
Kí n má lọ máa debunk bọ̀dá mi. Ẹ wọn wà privilege sí information ni.
Wọn wà privilege information àbí ọpọlọ wọn ò ṣiṣẹ́ dáadáa?
No. Ẹ má abuse brother mi. Wọn wà privilege sí.
Ok, mo ti gbọ́, wọn wà people, bọ̀dá yín kò wà privilege sí information. Ẹ wò ó, tí gbogbo wa bá wà emotional, tá bá wà emotional, emotionally bí mo ṣe wà, tí a dẹ̀ ń wò pé a fẹ́ mọ nǹkan tó pa Mohbad.
Tọ́ bá wà privilege to information. Tọ́ bá wà privilege. Ó mọ́mì mọ́mì talk.
Tó bá wà privilege sí information ni wọ́n á mọ ibi tí source yẹn ti wá. Wọ́n á mọ̀ pé presidency tí Yomi ń sọ kọ́ ni presidency. Because but it's not privilege to that. That is why Yomi ń parọ́ fún ọ̀kan tó wọ́n lè ń follow ẹ̀ gullibly. But we will know where the whole angle is coming from, and we know where it's coming from. Where it's
But let me now say this to you, honourable. Reason mo sọ pé bóyá ọpọlọ wọn ó decline àwọn information ni pé èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò mọṣẹ́ tí Tashitu ń ṣe o. Mi, I am telling you, most of the things tí mo ń gbọ́, but nínú ọpọlọ mi, mo máa connect dots ẹ̀ pé òkè ara iṣẹ́ tí ẹni tá à ń sanwó fún ń ṣe ni. Tí wọn ò bá wà privy to some information, ṣé òun náà ṣe ń sọ̀rọ̀ bí ẹni tó yẹ pé ẹ má yẹ kí n sọ tán. Ẹ́
Báwo ni NGO ṣe máa kọ lẹ́tà tó ń lọ máa pe SAN tí ò attach mọ́ NGO?
Ọwọ́ bọ̀dá yín ló ti yẹ kẹ́ béèrè yẹn tó bá yẹ pé òótọ́ bọ̀dá yín ni òun ló yẹ kó dá yín lóhùn.
Ẹ máa pè wọ́n, máa pè wọ́n, máa pè wọ́n lọ́la. Ẹ fi ẹ̀gbọ́n mi kalẹ̀, máa pè wọ́n lọ́la, máa bá wọn sọ̀rọ̀. Bá wọn sọ̀rọ̀.
Bóyá cell brain brother yín ti ń decline. Anyway, èmi o, as irú èèyàn tí mo jẹ́, èmi fẹ́, in fact, that's why I say pé everyday mo máa ń wá pé kí n ṣáà lè ká lè get to the root of nǹkan tó pa Mohbad. It's not about Baba Mohbad. Baba Mohbad is fine, ó yìí wà láyé now, ó yìí wà láyé, and kò sí ẹni tó náà ò lè kọjú ṣíṣe láàánú. Ẹni tó máa gbé bàbá yẹn gàgán sẹ̀lẹ̀ má sì sí láàrin wa. So there's a way tí Ọlọ́run ṣe máa ń nawọ́ síyàn ká dẹ̀ ṣe yàn, but ká tiẹ̀ máa wò ó pé ah, kí là ń wá gan. And at this stage, wọ́n wò pé kí tí wọ́n ní kó lọ sí Mohbad, tó má jẹ́ pé wọ́n tún ẹ̀ ń gbowó àbí wọ́n sanwó fún yín, ṣé wọ́n sanwó pé kẹ́ ẹ wá sọ pé kán lọ sí Mohbad yẹn, àbí Mohbad níbi tó wà yẹn ó ń gbóúnjẹ yín jẹ ni? Tẹ bá ní bàbá ń fi ọmọ yẹn, ikú ọmọ yẹn make public, ṣe ẹ̀yin wà lára public? Èló lẹ ń fún bàbá? Èló lẹ ń fún bàbá? Because mi mo ṣe wà yín sìn wípé Mohbad sì wà ń bẹ̀ yẹn, bàbá ò gbowó pé wọ́n fẹ́ sanwó mọ́ṣúárì lọ́wọ́ mi, kò dẹ̀ gbowó aṣọ tí ẹni wọn wọ̀ fún tó fi wà nínú envelope. There are so many things téèyàn ti gbọ́ lórí justice tí ó yẹ kéèyàn máa gbọ́, but to me, a gbọ́dọ̀ rí nǹkan tó pa Mohbad. Mohbad ò dẹ̀ tí ready àti lọ kán lọ sí. Tíjọba gan bá ní àwọn ti ṣetán, àwọn ti mọ nǹkan tó pa á, wọ́n máa sì prove ẹ̀ fún wa pé nǹkan tó pa á rèé, bó ṣe pa á rèé. Ẹ dẹ̀ lọ gbókùú ẹ̀ nígbà tẹ́ bá ti ṣe case tán. Aside that, a sì wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Then DNA is a must. Wọ́n ti ní ká má sọ jù, it's a must. Ní méjì ó ti sọ̀rọ̀ nípa ẹ̀ àti gbọ́, it's a must. Ẹ̀yin tẹ̀dẹ̀ ní kọ́ lọ sí Mohbad, tó bá sí Mohbad, bó la máa ti rí sample tá a fẹ́ lọ fi ṣe DNA? Yeah, me, I don't want to talk too much o, because àwọn sensitive information wà tí ó yẹ kí wọ́n máa sọ lórí bíbà. But as far as I'm concerned, we are on the right track and I'm seeing us getting justice. No matter how the devil is using those people against justice, àwọn náà máa gbèrè síjú. I mute my mic. Thank you, everybody. Thank you, thank you. Thank you, honourable. Ẹ ṣe àsúnyẹn kó pọ̀ kẹ́ send tiwa síbí.
Thank you, mommy. Talk is cheap.
Ẹ lọ gba abẹ́rẹ́ sọ́pọlọ senior brother yìí o. Okay.
No, it's because my ẹ̀gbọ́n wọn wà privileged sí information. Òun ni wọ́n ṣe ń go that route. Tó máa wà privileged sí information ni, wọ́n á mọ̀ pé gbogbo nǹkan tí Yomi ń sọ yẹn pé irọ́ ni. It's because it's not privileged to information. On behalf of my ẹ̀gbọ́n, I'm saying I'm very sorry. On behalf of my ẹ̀gbọ́n, ẹ má bínú sẹ́gbọ́n mi.
Kì í ṣe èèyàn nìkan ló ń bínú sẹ́gbọ̀n yín sà. Kì í ṣe èèyàn nìkan. Kì í ṣe èèyàn nìkan ló ń bínú sẹ́gbọ̀n yín. Tó bá jẹ́ èèyàn bíi tiwa nìkan ló ń bínú sẹ́gbọ̀n yín, kò sí nǹkan tá a lè ṣe, ṣùgbọ́n Ọlọ́run ń bínú sẹ́gbọ̀n yín. Sorry.
Máa bẹ Ọlọ́run on his behalf.
Yóò gbogbo ìgbà lẹ máa ń bẹ̀bẹ̀ fẹ́lẹ́gbọ́n ìgan. Kí ló dé náà? Kí ló dé? Ẹ bẹ̀bẹ̀ fún every time.
Sẹ́yìn tí wàá gbẹ̀bẹ̀ bọ̀ ṣé ti ẹ̀yìn yèyé sẹ́yìn ti gbẹ̀bẹ̀ Honourable York lórí ẹ̀gbọ́n yìí. Èmi kọ́ ni Honourable York máa bẹ̀ Ọlọ́run ni.
Rárá o. Èmi ni máa gba, èmi ni máa já Honourable York gbà lọ́wọ́ ẹlẹ́gbọ́n yìí. About time.
Wọ́n ní they gave them award on Lagata birthday party.
Honestly, it's about time.
Ẹ ṣe
I'm dressing up because mo fẹ́ lọ sí birthday party Yomi ní Peckham. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó fẹ́ fi pa bàbá Mohbad, kí ló dé tó fẹ́ ṣòkò.
Ẹ jọ, ẹ kógi ewédú dání tẹ bá lọ.
Ṣé ẹ mọ̀ pé àwọn India mà náà ṣe party yẹn fún un. Àwọn India mà ní àwọn India international fan ẹ̀ láti India àwọn náà ṣe party yẹn o.
Má worry, àwọn náà lé àwọn Indian friends, a máa kó wọn dání. Now, I want to appreciate everybody for joining. Now, we remain resolute and we remain strong and we remain focused. Our agitation has never changed. We're all interested in what Mohbad, and we're all interested in the DNA, the paternity test for that glorious boy. And when this is being given, then we can move away from it and justice is being given and the right people are being charged and being punished. Then we can move away and give rest to this issue at hand. But before I go further, I will want to appreciate every platform that has been standing on the justice for Mohbad. And we started a movement today, which we're going to continue tomorrow. We've been able to reach out to some people, some hosts, and some of our mummies and daddies, and as regards what we have on ground. And I'm so glad that basically across board, the people we've reached out to, they've supported the strategy, which tomorrow we're going to continue. The consultation will continue. Adebukola, Pepeye, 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 Pepeye. Thank you for the gift. Which tomorrow morning we'll still continue the consultation. We've been able to reach large members of the justice team, hosts especially. I can't start mentioning names, but I know Mommy Rich Grace, Comfy, Big Jesse, everyone. And we are doing, hey, yeah, USA, yeah, Bobagu, hey, àti fẹ́ pa mí pẹ̀lú gift o. Adebukola, thank you. We've been able to reach some certain tomorrow again we'll continue. We have quite some sizable number of people we want to reach out to tomorrow. Then after that, we'll reach out to the family itself. We have Tete and Atete with them, and we take it up from there. We are concerned about what we are concerned about is getting justice for Mohbad. Whether Baba did threesome, he do twosome, there's somebody that is putting breast in his head. It's none of our business. That is not what I'm about. We are just interested in getting justice for this person. And in the history of struggle, in the history of movements, names will be mentioned and the role will play. And posterity will judge every one of us, including the bitter soul, posterity will judge them. You understand? And I must say this, I appreciate everyone standing by. I'm saying it. I appreciate everyone standing by. For me, we are small, but in as much as in fact, ó máa ń yà mí lẹ́nu tá a bá bá ọmọ ìtọ́kì ṣe bẹ̀ nípa mi.
Small but mighty.
Bàbá ayé kéré tó tá a bá Bẹ́ẹ̀ ṣe máa ń gbà fún wa, God, ẹ á ní tẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run.
Small but mighty.
And we're not going to disappoint you. We've signed a life contract, and the life contract is getting justice for Mohbad. And we are not ready, let me say this publicly, we are not ready to compromise, no matter whatever the approach. We are not ready to compromise at every standard. We will never compromise. We'll never betray the trust you people bestowed on us. We'll stand, and whether you are there or not, your opinion, it will be our, what's it called? It's gonna be on our mind. You we're gonna put you first. It's not about us. It's about justice for Mohbad. It's about what Baba Mohbad is seeking for. It's about how we can talk this matter to getting justice. We will not compromise. One, we will not compromise. Two, and we will never compromise. Three. Thank God that all of us on this side, we have our jobs in our hands. Iṣẹ́ ọwọ́ èèyàn dẹ̀ kí ń tàn yàn jẹ. So I don't know which money somebody will come and give somebody like me.
I'm an herbalist, oh. I'm an herbalist. Oh.
I don't know the money somebody will come and give like me and say, "Name your price," that I've never seen before. You know, it's not pride, but we thank God for where we are today. And we thank God for where God took us from. So, and I'm saying this, I'm reassuring our people that we are putting you first. We are putting Baba Mohbad first. We are putting your intentions first. And your intention is getting justice. And that is all we are for. And thanks to beautiful souls on this Justice Mohbad. Let's glue together, let's stay together, and let's continue to achieve together. I said 2 days ago that across board on a platform, we want to be having if how will I put it? Whatever we are doing, we want to be carrying everybody along. So tomorrow we are launching out a massive communication across board on the host of the True Justice Seekers. We'll be having meetings upon meetings. We'll be telling them, note, True Justice Seekers. We'll be telling them whatever the plan is. And I'm sure God will help us. We don't want to put out these levels before, but we've gotten to the time that we need to act like this. You understand? So tomorrow we'll be reaching out to major people that we don't even have their contact. We'll be talking with them. You know, the people that we've watched them with time and we've been able to study them and their ideology of their platform, and they are affirming with the movements of these True Justice Seekers. We'll be reaching out with them. We want to talk with them. We want to tell them this is what we want to do. We want to carry them along so that they will not be left out. We want to speak in one voice.
Honorable Young Daddy, clap for yourself. Ah, that is a re-strategize. Báwo ni mi ò tún ní òyìnbó yẹn mọ́? Re-strategize. Ah, Jésù, oh God, ẹ help me oh.
Why am I helping? So we
Re-strategize.
Jaisi,
Oh God, it's like strategy.
Yeah.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Re-strategizing, right? Or what do you want to say?
Re-strategization, re-strategization.
Okay.
That's what it is.
Yeah, thank Okay, thank you very much. We want we want to start speaking in one voice.
That is what it is.
If I'm not coming out today, if it's Olonwa that is coming out, Olonwa should be able to pass out some information that if your daddy is coming out, Young Daddy will be affirming to that information. If Olonwa is not coming out,
Hello, sir. Bio Billion just flashed something just now.
yes, sir.
I saw him. I saw you.
Mr. Tarzan, Daddy Tarzan, don't see me. Okay, now let me tell you a breaking news, right? There was this investigation that was some people were doing. It's about the girl that the boyfriend died, and the investigation is about that the fact that there's a private snap that is now there was a party. There was a party that she went with the child. So with the boy, that the little man. So two people that were under investigation were supposed to go to that party, but because of she was coming, she didn't go. So it was a place where you take phone, you know, those places where you go, they collect phone from you. So they didn't invite those two people that were under investigation for the death of Mohbad. They were not part of it. So they felt bad, like, ah, you said I was going to come, I was going to perform and do that. So they felt bad, like they didn't go. But then, oh, sorry. But he now said that that guy now said that there is also on a snap, a private snap of the girl herself, that weed smoking stuff and stuff and stuff, that all this naked dancing.
Hold on, hold on, hold on. Right about now, you are confusing me. I don't know this story.
Okay.
I don't know what you're saying.
Okay. Yeah, it's a story.
Well,
It's a different thing. Mommy, talk.
Is it is it on this case?
I saw some.
Me, I understand it, Shao.
Uh-huh.
Me, I
I saw something.
You understand?
understand it.
So eventually, somebody has been able to screen record the snap of the girl, the so husband of my youth.
I understand it.
Okay.
They've screen recorded a snap, the private snap.
Do I need to do I need to put you on the last screen? I don't understand. Maybe you can show us.
Ah, na video.
No.
God, I beg you. God, I beg.
Hey, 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 stop it. What's all that?
I can't do that. God, I beg.
Kí ni ta
I want to see it, oh, please, oh.
Jọ Báyọ̀, kí ni ta lẹ́nu yẹn?
Huh? Ah, ìyàwó wa ni o.
Now, lady, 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 lady,
Ìyàwó wa, ìyàwó wa ni o.
Our wife. Our wife.
ah, lady, lady.
Ìyàwó wa ni o, young daddy, God I beg o.
Mr. Muyiwa, Mr.
But anyways,
Muyiwa, Mr. Muyiwa, wọ́n máa break out Mr. Muyiwa lálẹ́ báyìí. Our wife, our wife ló gbọ́ mú síta yìí.
young daddy, you know what?
You see what I say? You see what I say? Bio below, please. TikTok has said I should remove you because of what you flashed. You understand? Please, I don't know how you're going to come up. If you have a second account,
And go and bring your second account, oh. Ah, kí ló ń jẹ́?
if you have a second account, please, and don't show it. Ah, èwo ni gbogbo lè báyìí? Kí ni wọ́n tún ṣe báyìí? Ah, ọ̀gá báyìí o.
Mr. Swift, na wife, no be our, na wife.
Amoria.
Ah, ó ga ọ̀ Báyọ̀ ṣáà kó wá sí kìnìún báyìí àtẹ̀wé àwọn ilé ìta ń tẹ̀ mọ́ báyìí.
Tap ní now, ẹ power tap, ẹ jẹ́ ká power tap kọ́ má jà wá bọ́.
So as I was saying before, we were re-strategizing, like Yeye said, and we want to be going in one voice, way forward, in as much as if somebody is saying one thing in the movement, cut across board, if they're passing one information, that information has been circulated, and for proper carrying everyone along. Then also, I'm not going to say accountability. It's not accountability. Maybe transparency and to be in the know of transmission of information. God bless you. And for us to, I feel that it will bring us more together for more togetherness. Yeah, it will bring us more together.
Equality.
Yeah. It's going to be platform equality so that it won't be as if some people are more closer to the main source Than the other. So every one of us, we're trying to compile the names of the host. We have some people's number. We don't have some people's number. We're able to reach out to some people, to reach out with some certain set of people, earlier today, so that all of us will be on the same page. And it was going to make the whole movement quite easy. So and in the long run,
I hope, Honorable, I'm sorry. I hope there's a lot of background check that is going to be conducted on these people because they might not. We don't want a snitch within us. Thank you.
Ah, if there's something if
Eh, mommy, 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 talk is cheap, ma. Young daddy, ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀, excuse me for a minute. Ẹ wo mo rí nǹkan kan sí Ọlọ́run má jẹ́ kójú mi fọ́ o.
Okay, ma.
Má jù sí yín o, ó dàbọ̀ o, mò ń lọ kábọ̀ náà.
Àmín.
Mommy, talk is cheap.
Ẹjú sí mi náà o.
Òun wọ́n ṣe báǹdì
Ẹjú sí mi náà o.
Hey, ìgboro ti dàrú o.
Ẹjú sí mi náà o. Ẹjú sí mi náà o.
òun wọ́n ṣe òun wọ́n Mọ̀mídé Tọ́lá nǹkan tó ṣe báǹdì Báyọ̀ nìyẹn o.
Ẹjú sí mi náà o.
Nǹkan tó ní ìyẹn ló
Okay, ẹ̀yin náà mọ̀ pé
Ah, ṣó ti
ṣe báǹdì
mo máa ń
bá ní Mr.
Báyọ̀ o.
Bean torí ẹ̀ ni?
Ẹ ó lọ ṣọ́ọ̀ ní
wọ́n flash ẹ̀ ni, wọ́n kàn flash ẹ̀.
Ah, èyí tí mo rí yìí ga ọgbẹnu tán o. Òun ni o. Ó dàbọ̀ ẹ jẹ́ ń lọ ná. Hey!
Ẹjú sí mi o, mọ́mí Dẹ́tọ́lá Àdùkẹ́.
Ah, mo ti dọ́ba
Honorable
A máa bá
ẹ gbà
York, I wan see am o,
mi ṣe
wá o.
abeg.
Hey!
ìgboro ti dà.
Dẹ́tọ́lá lórí nọ́mbà yẹn ni o.
Ẹ má jẹ́ kójú àwọn ẹ má jẹ́ kójú àwọn àǹtí
Lórí nọ́mbà yẹn ni o. Lórí nọ́mbà yẹn ni o, mọ́mí Dẹ́tọ́lá.
Ẹ má jẹ́ kójú àwọn àgbàlagbà rí bí o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Kì í ṣe bí ire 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 lójú wa máa rí.
Ojú yìí ò ní rí bí o. Critical Tarzan.
Àmín o, àmín o.
Critical Tarzan, ojú yín ò ní rí bí o.
Àmín o, àmín o. Oh, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ gbà mí ní maybe 5 minutes. Let me just address a set of people, a category of persons that have heard about this fight for justice for Mohbad. And these are persons, I will start from persons who have children. If you have children and yet you do not understand the reason why we are here every day, your children need to be careful. If you are married and your husband does not see merit in the fight that Joseph Aloba is fighting, you need to be concerned. If you belong to those people, let's say your doctor, if your doctor does not see anything wrong in what Wunmi has done so far, please change your hospital. If your nurse does not care about how this boy, what happened, happened to Mohbad, you need to be careful. If your lecturer in school feels that Baba Mohbad is wasting his time, I advise you to change your school. Forget that lecturer. If your children, as a parent, thinks that what Darosha, Spending, DJ Bami, what they did, the role that they played in what happened to Mohbad, you need to seek God's intervention over them. If your boss, the person who employed you, who brought you, who is paying you every week or fortnightly or monthly, feels that it is okay for Baba Wunmi and Mama Wunmi to be in absentia, to change your job. Right? So these people in this category, all of them, if you fall into this category, you have legitimate reasons to be worried. If your landlord don't think that what they did to that boy is wrong, you need to sleep in that house with one eye open, one eye closed. If you go to any restaurant and you see the mama that is selling food, thinking and saying that Italawa is okay, and saying that what the lawyer doesn't see anything wrong in what the lawyer said, doesn't see anything wrong in how Iya Mohbad has comported herself, Doesn't see anything wrong in how all of those people who participated that night, please forget about the food. Don't eat it. Walk away. Don't eat that food. Just walk away. If you live in a community where politicians who want to seek your vote, if they don't support Baba Mohbad in getting justice, please don't waste your vote. Do not waste your vote, for if you vote for such people who don't believe that Baba Mohbad deserves justice, that everybody in Nigeria, in Lagos State, deserve to know exactly what happened to Mohbad.
And at the long run, the person confirmed, proved beyond reasonable doubt that it was Two-Face. You know, so we run background check, DBS check, NIN verification, BVN, any verification we need to do, we do every verification. You understand? So we want to carry everybody along. And we've come to the time that, okay, we need to change our approach so that we get better. We can always get better, and that's the way I see it. And the few one that is remaining, Sanshitu is tackling the government. We thank him because, like I said earlier on, I said I pity Sanshitu is the one going to court. He has been a senior advocate of Nigeria for how many years? He has been practicing law. He has his pedigree, and somebody that went for Yoruba education because he has the opportunity to buy data and can access Google. The person will come online and be saying rubbish. And you be like, you just be wondering that orí àwọn eléyìí ti jọba. So that is that. Let me quickly, without much hesitation, and go to Sacrosanct. Sacrosanct joined us yesterday. I believe after listening again, probably she is getting more interested on this platform, and she's here again. I'm welcoming her especially. Sacrosanct, let's have you. Thank you.
Much. Good evening, York Daddy. Jeje Babagunwa, Mommy Riano, Madam Talk is Cheap, Barrister Oluwatosin, and others that have spoken on the panel. Just left. I've been in the FYP, as you call it, for some time. Been listening to what is happening. I just want to say a few things, York Daddy. Is anybody noticing that this there's a current noise everywhere and name calling of Mr. Aloba is fast becoming a trend? You know, like every time there is a win on the justice seekers side, they try to douse, you know, to kind of douse it, like kill it,
Water it down. Yeah.
Downplay.
suppress it by ramburousing.
Downplay.
They ramburouse. They just bring about something to talk about that will kill, you know, that will suppress the win. Mr. Aloba went to, they are aware that there's an upcoming case today in court. And then since yesterday, they've started the noise. What's their concern about the woman that came out to talk about paternity of Liam? What's their business with that? Because this same Arifa, if we all remember, was the one that he went to jail for saying stuff that he couldn't verify. So who is he? What's I don't understand. What's right does he have now to be calling people names based on they saying, okay, oh, So and so person, a particular personality, your name was mentioned in the petition, and you need to do what is needful. And then if people are saying a child is yours, I mean, one would expect that the fitting thing, the most responsible thing to do for such a personality is to conduct a DNA. Why would you predicate your own exercise on Baba Aloba's own? So, whether Arifa or Veron or any one of them, they do not have any moral right to try to, but you see that it is becoming a trend. The other time at the coroner inquest, when the nurse testified that she has never met Baba Aloba before, that's an information that is supposed to give a lot of joy, like to anybody who actually is calling for justice for Mohbad, regardless of their position, whether they like Mr. Joseph Aloba or not. But the fact that they are claiming to be seeking justice for Mohbad, some people will say their own justice is for Mohbad. They don't care about the father. Whatever he likes, he can go to hell for all they care. But this is a situation whereby the supposed widow had lied on the man that he was the one that sent the nurse away. And the nurse came to court to say, "No, no, no, no. I've never seen this man before. This is, I mean, I've only heard about him or seen him on social media. This is the first time I'll be seeing him physically." That news was supposed to like go make people go viral. But unfortunately, about the time there was a noise about something very, very stupid thing, they doused that information. The same thing is happening now. So I just want to urge us that whenever we are recording it, we should concentrate on our win and focus less on their ramble rousing attitude, because it's fast becoming like it's a planned thing. That's the way I'm saying it. You understand? That's all I've come to say. Thank you for having me.
Thank you very much, Sako Santa.
I'll go back to my FYP. Thank you.
Oh, okay. Thank you. Thank you, Sako.